الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وأحسن الهدى هدى النبي صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. Adá ọpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, ọba tí a dá ọjọ́ pé ní gbogbo ọjọ́ Ahad báyìí a máa ṣe dìrọ́sà ọ̀kan nínú àwọn tírà afá Islam, torúkọ tírà náà ń jẹ́ Al-Usulu Al-Thalatha aw Thalathatul Usul. A fẹ́ máa kà síra wa létí ní gbogbo ọjọ́ Sunday báyìí. Abẹ́lọ́n subhanahu wa ta'ala, Ọlọ́run kó má ṣe ní rọrùn fẹ́ni kọ̀ọ̀kan wa. Allahumma amin. Ẹ̀rí irú ìjókòó yìí, wọ́n máa ń pè ní majlisu dhikri, ìjókòó ìrántí Ọlọ́run, ìjókòó oúnjẹ ẹ̀mí. Wọ́n tún máa pè ní halqa, halqa hilaqul ilmi, gẹ́gẹ́ bí ó ṣe rinlẹ̀ bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam. Fún irú ìjókòó yìí, ó ṣe pàtàkì nínú ìgbésí ayé mùsùlùmí, torí pé al-qulub, àwọn ọkàn wa, biyadi Rahman, ó wà lọ́wọ́ Ọlọ́run. Yuqallibuha kayfa yasha. Ọlọ́run dẹ̀ máa ń yí àwọn ọkàn náà bó bá ti ṣe wù ú. Pẹ̀lú ìmọ̀ Islam tíyàn bá ń kọ́, òun náà ni Ọlọ́run máa ń lò ń sábàbí tí ọkàn fi máa ń dúró ṣinṣin lórí ìsìn lọ. Ká fi lè mọrú pàtàkì ìjókòó yìí, ẹ rí ní last class fiqh tá a ṣe, a sọ hadithi majtama'a qawmun fi baytin min buyutillah. Pàtàkì ìjókòó inú ìṣẹ́ ńlá sọ pé àwọn kan ò ní kóra wọn jọ, so tí wọ́n ń kọ́ ra wọn lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run báyìí, àyàfi kí Ọlọ́run ọba, kí ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run kó sọ̀kalẹ̀ ní àráǹdì wọn, kíkẹ́ Ọlọ́run bò wọ́n dàrú. Irú ìjókòó báyìí, òun ni òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam wọ́n fi rí àwọn sọ̀hábé. Wọ́n ń pè ní ìjókòó Majlisi Daril Arqam. Ibẹ̀ l'Ànábì ti bẹ̀rẹ̀ sí ń rí àwọn sọ̀hábé pẹ̀lú iman. Ilé ẹni tí wọ́n ń lò lọ́jọ́ náà, Al-Arqam ibn Abil Arqam, ẹni náà ló yọ̀ǹda gbàgede ilé rẹ̀ fún wọn. Ànábì bá máa kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ bí báyìí. Ibẹ̀ l'Ànábì ti rí àwọn sọ̀hábé, àwọn sàbìkúnà lawwalun. Ló fi já sí pé àwọn tí Ànábì rí nínú Darul Arqam, wọ́n yàtọ̀ nínú àwọn sọ̀hábé, ọ̀kan làwọn tún ní wọ́n nínú àwọn sọ̀hábé Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Kò wá sí ohun tánàbí ń rí wọn lé lórí níbẹ̀ lọ tó ju ọ̀rọ̀ iman, ọ̀rọ̀ ìgbàgbọ́, ọ̀rọ̀ àdìsẹ́mi, torí pé agbọ́nrin yẹn òun ló ṣe pàtàkì jù nínú agbọ́nrin Islam, agbọ́nrin iman.
Ẹ̀ẹ́dì gbogbo tó yìí ó bá tọ́lọ́run ó bá sọ nínú Qur'an, yóò máa link ẹ̀ papọ̀ mọ́ iman, iman. Wa man ahsanu qawlan mimman da'a ila Allah wa huwa mu'minun, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́lọ́run máa link ẹ̀ mọ́ iman. Wa ma mana'ahum an tuqbala minhum nafaqatuhum illa annahum kafaru billah. Olúwa ní àwọn tí wọ́n ṣe kèfèrí, tí wọn ò ní ìmánì nínú àwọ̀ Ọlọ́run, kò sí ohun tí ò jẹ́ káwọ Ọlọ́run gbaṣẹ́ wọn ju pé kafaru billah, wọn ò ní ìmánì lọ. So ìmánì òun làkọ́kọ́ tí mùsùlùmí gbọdọ̀ fi ṣe foundation, torí gbogbo nǹkan yòókù tá ń ṣe nínú Islam mabniyun alayhi, a máa mọ́lé lórí ni. Gbogbo bí èèyàn bá ṣe wù kó ṣe dáadáa sára wájú, kó ṣe dáadáa sára ẹ̀yìn, tí ò bá ti nígbàgbọ́ èyí tó yè kooro nínú Allah subhanahu wa ta'ala, nínú Ọlọ́run, Ọlọ́run ò ní ohun tí ó fi àwọn iṣẹ́ náà, kò ní ohun tí ó fi ṣe. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, ọ̀kan náà sọ bí wọ́n lánàbí bẹ̀rẹ̀ fáwọn pẹ̀lú iman, iman Ànábì sallallahu alaihi wasallam fi bẹ̀rẹ̀ fáwọn. Abẹ́lọ́n kọ́lọ̀n kó jẹ́ kó ṣe àwa náà láǹfààní. Allahumma amin. Fúnrù ìjókòó yìí, ká wá fún wa ní ẹ̀rí tó sọ pé irú àwọn ìjókòó báyìí tọ́, irú àwọn ìjókòó iman báyìí, àwọn ìjókòó tá ti jọ ń kọ́ra wa lẹ́kọ̀ọ́, tá ti jọ ń gbára wa níyànjú ọ̀rọ̀ iman. Áyà kan bẹnu Suratul Mujadila, Olúwa ní wa idha qila lakum tafassahu fil majalisi fafsahu yafsahillahu lakum wa idha qila inshuzu fanshuzu yarfa'illahu alladhina amanu minkum walladhina utul ilma darajat. Al-Imam Ibn Kathir rahimahullah, nígbà tí wọ́n ń ṣàlàyé áyà yìí, idha qila lakum tafassahu fil majalisi, Olúwa ní tí wọ́n bá sọ fún yín pé ẹ sún láwọn ìjókòó, àwọn ìjókòó majalisu dhikri ni, àwọn ìjókòó tí wọ́n ti rántí Ọlọ́run báyìí. Táwọn ìyá yín bá kan bá wá dé, tí wọ́n bá ní ẹ bá wọn sún káwọn náà ráyè ìjókòó, Olúwa ní tafassahu, ẹ sún fún wọn, majalisu dhikri ni. Àyín náà rí wáyé tọ́lọ́n ṣe wá líǹkẹ̀ papọ̀ pé yarfa'illahu alladhina amanu minkum walladhina utul ilma darajat. Majalisu dhikri. So irú àwọn ìjókòó báyìí, mùsùlùmí ò gbọdọ̀ máa ní tí ó máa lọ bí àwọn tí máa máa fọ ẹ̀mí wa mọ́. Kọ́lọ̀n kó ló sábàbí fẹ́mi tí ń bá yín sọ̀rọ̀ àti ẹ̀yin olùgbọ́ mi alápọ̀nlé, kọ́lọ̀n kó ló sábàbí láti fi fọ ẹ̀mí wa mọ́, láti fi jí kí ìmánì kó ráyè jókòó nínú gbáyà wa. Allahumma amin. Nínú hadith láti fi ṣàlàyé pàtàkì ìjókòó báyìí, nínú hadith tí alimami Bukhari rahimahullah tí wọ́n gbé jáde nínú tírà wọn as-Sahih, alimami Bukhari, hadithi Abu Waqidin al-Laythi ni sọ̀hábí tí wọ́n gba hadithi náà wá. Abu Waqidin al-Laythi iná sọ̀hábí annabi Muhammad sallallahu alaihi wasallam, a sọ orúkọ wọn, Al-Harith náà lórúkọ wọn nínú ọ̀kan náà kílásì wa. Abu Waqidin al-Laythi wọ́n ní baynama huwa jalisun fil anna Rasulullah sallallahu alaihi wasallam baynama huwa jalisun fil masjid wan nasu ma'ahu. Wọ́n lánàá bí jókòó ní masalasi, àwọn èèyàn dẹ̀ wà around wọn, sallallahu alaihi wasallam. Wọ́n tá ń ṣe yìí, a fẹ́ establish a fact pé irú ìjókòó báyìí, ìjókòó dáadáa ni, ìjókòó ẹ̀sìn ni, wọ́n tá fẹ́ ṣe ni. Torí pé gbogbo nǹkan, at least mùsùlùmí gbọdọ̀ máa rí ẹ̀rí fún ohun tó bá ń ṣe. As far as ẹ̀sìn is concerned, nípa ẹ̀sìn yìí o, ìyẹn gbọdọ̀ lọ máa rí proof fún. La fi kọ́kọ́ kó ti àyà wa idha qila lakum tafassahu fil majalis. A ní majalis yẹn, majalisu adh-dhikr, àwọn ìjókòó tí wọ́n ti rántí Ọlọ́run. Abu Waqidin al-Laythi rahimahullah radiyallahu anhu, wọ́n lánàbí ìjókòó masalasi lọ́jọ́ kan ni, wan nasu ma'ahu, àwọn èèyàn dẹ́wà wọ́n jókòó tí ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n ní idh aqbala alayhi thalathatu nafarin, àwọn èèyàn mẹ́ta kan bá wọlé.
Nígbà wọ́n wọlé, fa aqbala ithnayni ila rasulillahi, ithnani ila rasulillahi sallallahu alaihi wasallam wa dhahaba wahidun. Àwọn mẹ́ta wọlé, wọ́n dẹ̀ rí ànábì tó ń dá wọn sàábé lẹ́kọ̀ọ́. So wọ́n ní àwọn méjì bá wá join ànábì Muhammad sallallahu alaihi wasallam, wa dhahaba wahidun, ẹnìkan dẹ̀ lọ. Bí wọ́n ṣe ó dẹ̀ lọ. Faqal fawaqafa ala rasulillahi sallallahu alaihi wasallam. Àwọn méjì sáà dúró, wọ́n dúró. So wọn ò lè join ìjókòó yẹn directly, wọ́n dúró, wọ́n wọ́n tánàbí ó ṣe sallallahu alaihi wasallam. Wọ́n ní fa amma ahaduhuma, ọ̀kan náà méjèèjì tí wọ́n dúró yìí, fara'a furjatan fil halqa, ẹ̀rí halqa nù, ó wá rí space ní halqa, yá ó yẹ kó lè jòkó sí báyìí. Fajalasa fiha, ó wá jòkó ní space tó rí wọn. Wa amma al-akhar, sẹ̀wọ̀n káwọn méjì la sọ pé wọ́n dúró, ìkejì ti ṣe kí ni, òun ti lọ. Wa amma al-akhar, ẹ wá rí ẹni kejì, wọ́n ní fajalasa khalfahum, òun tó jòkó lẹ́yìn halqa, òun ò rí space, ó yá sáfà alákọ̀ọ́kọ́ àbí nǹkankan, òun ò rí space, òun jòkó sí ẹ̀yìn halqa. Wọ́n ní wa amma thalithu fa adbara dhahiban, ẹlẹ́kẹta òun lọ jẹ́ kí ni wọ́n ń ṣe ìdánilẹ́kọ̀ọ́, kò sí lọ. Falamma faraga rasulullahi sallallahu alaihi wasallam, gbà tánàbí ṣetán, tánàbí dá wọn lẹ́kọ̀ọ́ tán, ń ṣe Ọlọ́run wá sọ pé ala ukhbirukum anin nafari thalatha, ẹ jẹ́ ń fún yín nírò nípa àwọn mẹ́ta tí wọ́n wọlé wọn sallallahu alaihi wasallam. Ànábì ní amma ahaduhuma fa'awa ila Allah fa'awahu Allah. Ànábì ní ẹnìkan nínú àwọn méjèèjì tí wọ́n dúró, awa ila Allah, ó tètè awa ila Allah, ó sálápá ń tètè sí tọ́lọ́run, ó sẹ́rí wá síbi tọ́lọ́run, fa'awahu Allah, lọ́nà dẹ̀ kó mọ́ra, lọ́nà gbà lẹ́rú, ẹ̀san rẹ̀ nù. Ànábì ní wa amma al-akhar, ẹ̀rí ẹni ẹlẹ́ẹ̀kejì nínú àwọn tí wọ́n dúró, fastahya Allahu minhu, ojú ń tì ló jẹ́ kó lọ jòkó sí ẹ̀yìn halqa, àṣẹ́sẹ̀ ń bọ̀ wá wá tún jáwà ní wọ́n báwọn, ó ti jú Ọlọ́run ló fi jòkó sí ẹ̀yìn halqa, fastahya Allahu minhu, Ọlọ́run náà ti jú ẹ̀. Allah akbar. Sáàmà mí ní kọ́lọ́n ti jú yàn, jalla jalaluhu jalla. Uthman bin Affan radiyallahu anhu, pé ànábì kan máa ń tijú wọn, ó dẹ̀ accord wọn ní respect. Ànábì kan máa ń tijú wọn sallallahu alaihi wasallam. Ànábì àjòkó bákan, Abubakar Siddiq wọlé, wọ́n jòkó bẹ́ẹ̀, Umaru wọlé, wọ́n jòkó bẹ́ẹ̀, Uthman wọlé, wọ́n dẹ̀ tún jòkó jòkó. Wọ́n bí ànábì Muhammad sallallahu alaihi wasallam wáyé tó ṣe jẹ́ pígbà tí Uthman fẹ́ wọlé rẹ̀ tún jòkó jòkó. Ànábì ní ala astahi, ṣe ní tijú ọkùnrin kan ni tó ṣe pé yastahi minhu al-malaika, àwọn màláíkà gan máa ń tijú ẹ̀ sallallahu alaihi wasallam. Bá nàbí ń tijú Uthman bin Affan radiyallahu anhu, ó dẹ̀ accord wọn ní respect. Káwá sọ pé Allahu jalla jalaluhu jalla, Ọlọ́run tijú yàn. Ń tá sáfẹ́ yọ bẹ̀ ni pé àwọn méjì tí wọ́n dúró sáti rẹ́sẹ̀ tọ́lọ̀ san wọ́n. Alákọ̀ọ́kọ́ sálápá tètè ó kó sáàrin halqa, Ọlọ́run kó mara. Ẹ mọ́mí ní kọ́lọ́n kó yẹn mara ni. Àwákumullahu wa ayyadakum bi nasri. Ẹni ẹlẹ́ẹ̀kejì ojú tí òun náà jókòó bọ̀, ó jókòó sẹ́yìn halqa, Ọlọ́run náà tijú ẹ̀. Wọ́n ní wa ammal akharu, ẹ̀rí ẹni ẹlẹ́ẹ̀kẹta. Tàlẹ́lẹ́ ẹlẹ́ẹ̀kẹta, ó wọ mọ́sálásí oríkà, kí ni wọ́n ṣe? Wáàsí, lecture, ìṣe jáde nù. Fa'arada, ó gúnrí kò ń bì tọ́lọ́run, fa'arada Allahu anhu. Ọlọ́run náà gúnrí kò lọ́dọ̀ ẹ̀. Jalla jalaluhu jalla. So ilé ilẹ̀ rí pé bá bá ti rí ibi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ Ọlọ́run, gbogbo ẹni tí ó bá ọ̀rọ̀ Ọlọ́run wọ́n sàn sọ, qala Allahu qala Rasul. Ah, mo tí ò ní já jókòó, ẹjá jẹ́ ó rí pé nǹkan tó ṣe pàtàkì ni. Ẹ dákun, ẹjá jẹ́ jẹ́ pé nǹkan tó ṣe pàtàkì, á mo ní láti tàbí attend sí nǹkan.
Ó kàn mọ́ já sí pé ohun tàbí jókòó ní ìbọ́ Ọlọ́run àìmọye tá ti gbọ́. Ah, la'alla al-kalimata allati fiha najati lam aktubha ba'd. Ọ̀kan náà sálàfù ló máa sọ bẹ́ẹ̀. Pé kó má já sí pé kẹ́límà tí Ọlọ́run ọba ti kọ pé òun ní fi rálì Jánnà in tí kọ. La'alla al-kalima, gbogbo dáadáa tí wọ́n bá ti wá rí, wọ́n máa kọ kalẹ̀. Tí wọ́n bá bí wọ́n máa ní la'alla al-kalimata allati fiha najati lam aktubha ba'd. Kó yẹ pé èyí tí ń ṣe tí fi rálì Jánnà Ọlọ́run in tí kọ. Kó mọ́ ṣe pé ìtawà náà gbọ́ tá fi rálì Jánnà àti ìgbọ́. Kò síbi tọ́lọ́run ti lè fi wá ṣe kòńgẹ́. Wàláhì wọ́n kàn sọ kíní kan lọ́jọ́ kan náà ni. Ọlọ́run ó dẹ̀ fi sí wa lẹ́mìí, yóò dẹ̀ bẹ̀rẹ̀ sí ń ṣe. Subhanallah, Ọlọ́run ó dẹ̀ lò ní sábà bí àlìjánná yẹn. Wallahi, abẹ́lọ́run kó má fi wá ṣe kòńgẹ́ o. Allahumma amin. So ilé ilẹ̀ rí irú ìjókòó báyìí. Ìjókòó báyìí ó gbọ́dọ̀ wà nínú ìgbésí ayé Mùsùlùmí, torí pé òun ni majalisu adh-dhikri tí a ti ń fọ ẹ̀mí. Àwọn àgbàlagbà sọ pé oúnjẹ ẹ̀mí. Abẹ́lọ́run kọ́lọ́run kó lò fún ẹ̀mí wa o. Allahumma amin. Tíra tá wá mú ta fẹ́ máa tírìtì láyé yìí, òun ni tíra Thalathatul Usul, al-Usulu Thalatha, tí bàbá wa Muhammad ibn Abdul Wahhab tí wọ́n ṣe. Tíra yìí, kí ni tíra yìí ń sọ? Tíra yìí ń sọ, ẹ̀rí pé wọ́n sọ pé al-usulu athalatha, àwọn ìpìlẹ̀ mẹ́ta kan tó ṣe pé èèyàn gbọ́dọ̀ jáde láyé kó dàrú mọ́yàn lọ́wọ́. Kò gbọ́dọ̀ dàrú o, lọ́mọjú dàrú mọ́ wa lọ́wọ́ o. Gbogbo Mùsùlùmí, ìpìlẹ̀ mẹ́ta yẹn èèyàn gbọ́dọ̀ máa understand ẹ̀. Òun ni tíra yìí fẹ́ sọ. Kí làwọn ìpìlẹ̀ mẹ́ta? Ìpìlẹ̀ mẹ́ta tí ó gbọ́ náà dẹ̀ ti mọ̀ ní. Nínú hadith afáwa Barra bin Azib radiyallahu anhu, ọ̀kan náà sàábé Barra bin Azib min al-Ansar, nínú àwọn Ansar ni wọ́n, nínú àwọn tí wọ́n gbà nábì lálejò gbàtà nábì délùú Madina. Àwọn ni wọ́n gbà wá pé ó ń ṣe Ọlọ́run sọ pé the moment ọmọ ènìyàn bá jáde láyé, tí wọ́n bá wá gbé sínú sàárè rẹ̀, ẹ̀rí wọ́n sọ pé nǹkan mẹ́ta ló máa tẹ̀lé ọmọ ènìyàn: ahluhu wa maluhu wa amaluhu. Àwọn fámílì ẹ̀, mọ̀lẹ́bí ẹ̀ máa tẹ̀lé, wa maluhu, dúkìá ẹ̀ máa tẹ̀lé. Ó likely kó ṣe pé ọkọ̀ tẹ́lómi ni wọ́n fi ṣe kíní, wọ́n fi gbé lọ. Wa amalu, iṣẹ́ ọwọ́ rẹ̀ náà máa tẹ̀lé òkú. Nígbà tí wá sin òkú tán, fayarji'u ahluhu wa maluhu, àwọn fámílì rẹ̀ ó padà o, dúkìá rẹ̀ náà padà o. In fact, nínú riwaya mi, ó ń ṣe Ọlọ́run sọ pé sallallahu alaihi wasallam pé òkú máa máa gbọ́ dídùn bàtà àwọn ará ilé rẹ̀ nígbà tí bá yẹ̀yìn padà. Òkú máa máa gbọ́ dídùn bàtà àwọn ará ilé rẹ̀ nígbà tí bá yẹ̀yìn padà. Bí báyìí làwọn àfá Islam míì ti mú ẹ̀rí pé a lè wọ bàtà wọ itẹ́ tí bàtà yẹn ò bá ti ní ìdọ̀tí. Wọ́n ní Ànábì sallallahu sọ pé òkú máa máa gbọ́ dídùn bàtà àwọn ará ilé rẹ̀. Ṣùgbọ́n àwọn àfá ṣe mọ́ 16 bout, ó lágbára gan. Ọlọ́run bá wa san wọ́n lẹ́san. Tó tí ó gbọ́n bá padà, wọ́n wá ní òkú tí wá wà nù sàárè. Wọ́n ní fayatihi malakan nínú hadithi, málàkù méjì máa wá bá òkú náà nínú sàárè. Kí ló kọ málàkù náà? Kí ló kọ méjì? Munkaru wa Nakir. Àwọn náà ti gbọ́gbọ́ àti kàákàá. Munkaru wa Nakir. Ẹ mọ́ mí ní ẹni detested ni munkar, ní tí yìí ò fẹ́. Wa Nakir, disliked, ní tí yìí ò fẹ́ rí. Ah, wọ́n ní kí lé tọ́lọ̀ fi sọ wọ́n ló kọ yìí? Munkaru wa Nakir. Ní tí yìí ò fẹ́ ní jẹ́ munkar. Wáyé tọ́lọ̀ ṣe wá sọ àwọn màláíkà yìí ní irú ọkọ̀ bẹ́ẹ̀? Wọ́n ní torí pé ọmọ ènìyàn àìfẹ́ rí wọn. Ay, binisbati ilayna, tá bá ní ká fojú wò, àìfẹ́ rí wọn, náà fi pè wọ́n ní munkaru wa Nakir, àwọn tẹ́ ìfẹ́ rí wọn. Wọ́n náà tí wọ́n bá àwọn méjì, wọ́n wá jí omi ènìyàn nù sàárè ẹ̀. Fayuq'idanihi, wọ́n wá gbé jókòó. Lágbájá ọmọ lágbájá. Subhanallah. Ojú ẹ̀ ti sí báyìí. Wa basaruka al-yawma hadid.
So wọ́n wá gbé ìjókòó, wọ́n wá bí ní ìbéèrè mẹ́ta kan. Ìbéèrè mẹ́ta yìí ló di ohun tí bàbá yìí bá wa kọ tó di tírà al-usulu athalatha. Àwọn ìbéèrè mẹ́ta tí wọ́n béèrè nù sàárè, káwa tètè máa discuss ẹ̀ láyé ń bí báyìí. Ó mìn pé tó bá ṣe pé béèrè mẹ́ta tí wọ́n béèrè nù sàárè, ó mìn pé ohun tọ́lọ́run dá wa fún nìyẹn. Ó mìn pé ohun tọ́lọ́run dá wa fún nìyẹn. Kí ni ìbéèrè alákọ̀ọ́kọ́? Man rabbuka, ta lolúwa rẹ? Kí ni ìbéèrè ẹlẹ́kejì? Ma dinuka, kí lẹ̀sìn tó sìn tó fi kó láyé? Kí ni ìbéèrè ẹlẹ́kẹta? Man nabiyyuka, ta lànábì tó tẹ̀lé? Àwọn mẹ́ta yìí náà ní jẹ́ al-usulu athalatha, the three fundamentals, àwọn ìpìnlẹ̀ mẹ́ta tí ò gbọdọ̀ dàrú mọ́ mùsùlùmí lọ́wọ́ kó tó kù láyé. Kò gbọdọ̀ dàrú o. Man rabbuka, ta lolúwa rẹ̀, ó gbọdọ̀ yé wa yékéyéké 100% ká tó fi ilé ayé ilẹ̀. Kí lẹ́sìn tá ń ṣe, ó gbọdọ̀ yé wa. Ta lànábì wa, ó gbọdọ̀ yé wa. So ohun mẹ́tẹ̀ẹ̀ta yìí, òun la fẹ́ treat nínú gbogbo tírà yìí o. Ó mìn pé ohun táwa fẹ́ kọ́ ara ń bí báyìí, ó mìn pé nǹkan tọ́lọ́run dá wa fún ni. Ohun tó ṣe pé bàbá lólé ayé ń lọ tá ló bọ̀, á padà fàbọ̀ síbì kan. Bàbá wa padà fàbọ̀ síbẹ̀, àwọn ìbéèrè tí wọ́n bi wá ní. Ṣé tí mùsùlùmí bá wá dedicate part ọjọ́ ilé ayé rẹ̀ fún láti fi kọ́ àwọn nǹkan náà, ó tó àbí ò tó? Ó tó. Torí pé ṣe ńlá sọ pé ẹni tó bá fi lè pass níbẹ̀ yẹn, ní situation yẹn, tí wọ́n bí tó yege, Ànábì ni ó ti la o, ó ti lórí bọ́ o. Alìkìyámà, àpẹẹrẹ nípa alìkìyámà ó sunwọ̀n fún rẹ níbẹ̀. Ọlọ́run kó jẹ́ ó sunwọ̀n fún wa. Allahumma amin. Ànábì wa ní ìwọ̀n bẹnu ẹlòmíì, bí béèrè náà ṣe mọ níwọ̀n, béèrè mẹ́ta náà ni o. Jàmá mùsùlùmí, ẹ wo ìbéèrè tí wọ́n ń sọ yìí, exam tí wọ́n sọ pé a ṣe nù sàárè yìí, a mọ questions o, a mọ question tí wọ́n béèrè, a mọ examiner o, a mọ àwọn tó máa examine wa o, àwọn wo? Munkaru wa Nakir. A tún mọ venue of the examination. Níbo ni venue? Inú sàárè. Subhanallah. Tòun ti bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ó dẹ̀ tún fail. Ọlọ́run kó má fi mi àti sínú wọn. Allahumma amin. Ah, wọ́n ti sọ expo fún yín náà, wọ́n tún ti sọ answer fún yín. Tòun ti bẹ́ẹ̀, ọ̀rọ̀ mo gbọ́ Lárúbáwá ò débẹ̀ o. Àwọn ìyá wa mi ò sọ pé àfáà wa tàwa gbọ́ Lárúbáwá ńkọ́? Kìí sọ̀rọ̀ Lárúbáwá. Ah, yuthabbitu Allahu alladhina amanu bil qawli thabiti fil hayati dunya wa fil akhirah. Mú tí ẹ bá gbé kò láyé ni, tí ẹ bá gbé ìmánì kò láyé, ìmánì òun náà lè yóò máa fi dáhùn rẹ̀. Ọ̀rọ̀ Lárúbáwá kọ́ lélẹ́yìí. Bí ẹ fi gbogbo ọjọ́ ayé ẹ̀ study Arabic language, tí ò bá ti lògbésí ayé la ilaha illallah, kò ní rí dáhùn dáhùn. Kéèyàn wá má gbọ́ Lárúbáwá rárá, kó má mọ ibi tí bá kọrí sí, tó bá lògbésí ayé la ilaha illallah, yóò máa dáhùn pẹ̀lú rọrùn ni. Àbẹ́lọ́n kó ṣe ní rọrùn fún wa. Ó ń ṣe Ọlọ́run sọ pé sallallahu alaihi wasallam, wọ́n máa bí ẹlòmíì, man rabbuka, ta lolúwa ẹ? Ó máa ní ha ha la adri. Bí mo ṣe sọ pé ha yìí, ha yìí, ó wà nù hadith bẹ́ẹ̀. Anábì ni ó máa sọ pé ha ha la adri, ah, èmi ò mọ̀. Ma dinuka, kí lẹ́sìn rẹ tó ṣe kó láyé? Ha ha la adri, ìmọ̀. Man nabiyyuka, ta lànábì tó tẹ̀lé? Ha ha la adri. Anábì ni wọ́n máa fi ámà onírin kan gbẹ́ni náà lórí. Ó máa ké, gbogbo ẹ̀dá Ọlọ́run ló máa gbọ́ kíké rẹ̀ afọ́mìnìyàn. Allahu Akbar. Inú sàárè lè, Ọlọ́run kò ṣe ní rọrùn fún wa. Kò rọrùn. So ṣé ohun tí ó wà mú wa páàsì, tí ó mú wa yege ń bẹ, tí wọ́n bá ní ká fún ní time láti pé ká kọ́ra wa, ká ṣe ìdánilẹ́kọ̀ọ́ nípa ẹ̀, ó tó àbí ò tó? Ó tó, ó tó. Òun ni bàbá yìí fẹ́ sọ nínú tírà yìí o, kò jù bẹ́ẹ̀ lọ. Al-usulu athalatha. Abẹ́lọ́n kọ́lọ́n kó mọ́sà ṣe ní rọrùn fún wa. Bàbá tí wọ́n wá kọ tírà náà, wọ́n láwọn challenges tó pọ̀. Àwọn èèyàn míì máa ń criticize wọn. Wọ́n máa ní Muhammad ibn Abdul Wahhab, ọ̀gá wọn nù, òun ló dorí wọn rú, òun ló ṣe kíní báyìí, apààyàn ní máa ń ṣe báyìí. Oríṣiríṣi allegations láwọn èèyàn fi kan bàbá yìí. Lẹ́ni tọ́lọ́run bá ṣe ní mujaddid, ẹni tọ́lọ́run tó fi reform ẹ̀sìn. Àwa náà wá aṣọ wa pé gbogbo tá máa kànú tíra yìí, tí bá sáà ní Kùránì lé, a máa kó ti ẹ̀rí fún un pé bàbá yìí tó bá ti ń sọ̀rọ̀ kan báyìí, Yóò fi ẹ̀rí sí. Wọ́n ní wad-dalilu qawluhu ta'ala, wad-dalilu qawluhu ta'ala. So àwọn náà lè lọ máa check ẹnu Al-Qur'an dé. A ó sọ pé nìkan pé o kò dẹ̀ sẹ́nìkan tí ò níbi tó kù sí. Òbí yẹn bá jó lórí wa, ká sọ pé olórí wa ni, olórí wa ni bàbá Muhammad ibn Abdul Wahhab. Ọ̀kan náà àwọn ọ̀tá bàbá yìí lọ́jọ́ kan, ẹni ẹ máa ń criticize wọn. Gbogbo lẹ́nu ọ̀kan náà àgbàfà lágbàáyé, wọ́n lé ní máa ń criticize wọn gan gan. Àfáà wa tí mo wá ń sọ yìí, wọ́n wá ní àwọn wá já ipò Kitabu Tawhid. Bàbá tí wọ́n kọ tíra Usulu Thalatha yìí, wọ́n tún kọ tíra kan tá ń pè ní Kitabu Tawhid. Àwọn wá já ipò rẹ̀. Bàtà àwọn wá já ipò rẹ̀, ọ̀rẹ́ wọn, ẹni tí wọ́n wá ń criticize wọn yẹn, tó máa ń sọ̀rọ̀ burúkú nípa wọn, àwọn wá lọ gbé tíra náà fún pé àkówó tíra ìwò. Wọ́n nígbà tó wo ní ah, wọ́n ní àwọn sáà ní kó fún àwọn feedback lọ́jọ́ kejì. Wọ́n nígbà tó máa comment lórí tíra, wọ́n ní ah, tíra yìí dá púpọ̀. In fact, òun like ẹni yẹn, kò fọ̀rọ̀ ara ẹ̀ sí. Wọ́n ti sọ̀rọ̀ kan báyìí, yóò sọ pé Ọlọ́run sọ pé, Ànábì sọ pé. Ah, in fact, ọ̀rọ̀ tíra yìí dá púpọ̀. Ta ló ṣe tíra wọn? Wọ́n ní ọ̀tá yíò náà ni. Ó mì pé personality la ní issue pẹ̀lú. Ẹjá máa separate ẹ̀. Tá a bá ní issue pẹ̀lú personality kan àti tá a bá ní issue pẹ̀lú tó gbé lọ́wọ́, ọ̀tọ̀ọ̀tọ̀ ní. A lè má gba tèèyàn. Life bí life ṣe rí nìyẹn. Kò possible kí èèyàn gba ti gbogbo èèyàn. Yóò máa láwọn ẹ̀dọ́ Ọlọ́run kan pé wọn ò sẹ̀yìn bọ Ọlọ́run kan ní àkàn sáà rí síra wa ń bẹ bẹ́ẹ̀. So pé nǹkan gba tẹ ẹni tẹ̀ bá wá gba tiẹ̀, ẹ sọ pé ẹ gba tiẹ̀ bọ̀, ẹ má tún ta rí pé ẹ gba tiẹ̀ kẹ́ fi wá condemn àwọn nǹkan tó bá ṣe tó dáa. Ẹ tó bá ṣe dáa, ká sọ pé ó ṣe dáa, àbá máa gbà tiẹ̀. Ká dẹ̀ gba tèèyàn tí ó bá ṣe tí ò dáa, ká sọ pé kò sí kíni, kò ṣe dáa. Hadha huwa al-insaf. Àtúnsọ lẹ́ẹ̀kan sí, àwọn ò sọ pé nìkan kan pé o bọ̀. Bí èèyàn bá jó lórí èèyàn, kí èèyàn sọ pé olórí èèyàn ni. Ọlọ́run lo bàbá yìí láti fi jẹ́ kí àwọn èèyàn eye opener, láti sí àwọn èèyàn lójú. Abẹ́lọ́n bàbá náà àti gbogbo àwọn afá Islam tí wọ́n render àwọn valuable contributions to Islam, abẹ́lọ́n kọ́lọ̀n kó má sábà wa kẹ́ gbogbo wọn, kó bá pa wọ́n pọ̀ kẹ́ o. Allahumma amin. So ó kọ tírà náà ní al-usul athalatha, the three fundamentals. Wọ́n fẹ́ máa sọ̀rọ̀ nípa man rabbuka, ma dinuka, wa man nabiyyuka. Ta lọ́lọ́run, kí lẹ̀sìn wa, ẹ̀sìn Islam, ta là nábì Muhammad sallallahu alayhi wa sallam. Abẹ́lọ́n bá ṣe máa kà á ní gbogbo ọjọ́ Sunday Sunday ni. Abẹ́lọ́n kọ́lọ́n kó má sábà ṣe ní ìrọ̀rùn fún wa. So ó kọ náà láti gbọ́n Muhammad ibn Abdul Wahhab ibn Sulaiman At-Tamimi alayhi rahmatullah. A ní pẹ́ púpọ̀ ní orí ọ̀rọ̀ wọn. Náà wọ́n ní i'lam bismillahi Rahman rahim. Wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú bismillah, wọ́n bẹ̀rẹ̀ tírà náà pẹ̀lú bismillah. Gbogbo tí mùsùlùmí bá fẹ́ bẹ̀rẹ̀, káwa náà máa bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run, bismillahi arrahman rahim. Tí yẹn bá bẹ̀rẹ̀ nǹkan pẹ̀lú bismillah, nǹkan náà máa ń ní àlùbáríkà, ń dẹ̀ máa ń ní àtibọ̀tán dáadáa, torí pé ẹ ti ṣó pé ẹ jẹ́ nǹkan kan fọ́lọ́run, pé Ọlọ́run ẹ jẹ́ nǹkan kan, mo fà lé ọ lọ́wọ́, bá mójútó. Ó dáa púpọ̀. Kullu amrin, àwọn onímọ̀ nínú ẹgbà wá tí wọ́n gbà wá, tó ṣe pé túrùkù tí ẹgbà wá náà gbà wá, ó jẹ́ kó dáa. Wọ́n ní gbogbo àlámọ̀rí tí èèyàn bá bẹ̀rẹ̀ tí ò ní bismillah, àbújẹ́ jẹ́kù ní, kò ní lọ rí. A gbọ́ pé ìyá wa Aisha radiyallahu anha, wọ́n ti gbé pílò fún èèyàn rí, pílò pé bá rán pílò yìí. Bàtẹ́ náà dẹ̀ rán tán, wọ́n dẹ̀ bí pé so mention bismillah before kó tó bẹ̀rẹ̀ sí rán. Ó lóun mention, wọ́n ní kó lọ tún kó tún rán. So káwa náà já kákásá ẹ̀ bismillah bismillah. Wọn tá bá ti fẹ́ ṣe, Ọlọ́run sáà máa ń fi àlùbáríkà sí ẹ. Ìtumọ̀ ẹ̀ náà láti sọ Ọlọ́run ìmọ̀ ṣe o, mo fà lé ọ lọ́wọ́, orúkọ rẹ mo fi bẹ̀rẹ̀ o. So wọ́n bẹ̀rẹ̀ tíra wọn pẹ̀lú bismillahi Rahman rahim. Ọlọ́run dẹ̀ wá ṣe tíra náà ní kitabun mubarak, tíra alálùbáríkà. A tún sọ eléyìí fún wa tó dàbá máa sọ báyìí, a lè máa rò pé tíra tá ń ka yìí, kò fẹ́ẹ̀ sí country kan in the world tí mùsùlùmí wà tí wọ́n ti kà.
Bá a ṣe ń ka tírà yìí bíbá wọ́n ń ká nílùú Annabi Muhammad. Pé káwọn náà lọ chẹ́kẹ̀, ká lọ chẹ́kẹ̀ nílé. So yóò fi wá lẹ́mìí balẹ̀ pé á òdodo là ń kà, òdodo là ń gbọ́. Kọ́lọ̀n kójó ṣe wá láǹfààní o. Wọ́n ní i'lam rahimakallah annahu yajibu alayna ta'allumu arba'i masaila. Al-ula al-ilm, wa huwa ma'rifatullah wa ma'rifatu nabiyyihi wa ma'rifatu dinil islami bil adilla. Bàbá sọ pé i'lam, ẹ jẹ́ ká lọ mọ̀ o, rahimakallah, kọ́lọ̀n bá ń kẹ́ ọ, wọ́n tún ṣàdúrà fún wa. Báyìí ni ẹni tó bá jẹ́ olùkọ́ ló sì gbọ́dọ̀ máa ṣe pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́. Ó gbọ́dọ̀ lẹ̀ pẹ̀lú wọn, ó gbọ́dọ̀ ọ̀rọ̀ fún wọn. Báyìí l'Ànábì sallallahu alaihi wasallam ṣe rí, wọ́n fi rí ẹ̀mí àwọn companions, wọ́n fi rí kọ́nkà. Olúwa ní fabima rahmatin minallahi linta lahum. Ànábì àfi kó rọ̀ fún wọn. Olúwa ní walau kunta faddan ghalidhal qalbi, tó bá jẹ́ni tó le, tó kàn lé, gbogbo ẹ̀ náà lílé kókó yí ni, lanfaddu min hawlik, àwọn yóò ní rẹ́ni jókòó tí ọ. So ẹni tó bá jẹ́ olùkọ́ ó gbọ́dọ̀ lẹ̀ fáwọn akẹ́kọ̀ọ́. Òun náà ni bàbá náà ṣe pẹ̀lú wa yìí. Wọ́n sọ pé rahimakallah, Ọlọ́run bá ṣàánú ẹ̀. Gbogbo àwọn táwa náà bá fẹ́ pè sí tọlọ́run, so a gbọ́dọ̀ lẹ̀ fún wọn, a máa ṣàdúà fún wọn. Àìmọye àìmọye nínú àwọn èèyàn tá máa sọ pé àwọn ò gbọ́ láti jọ́ yìí, in tí ń pè wọ́n láti jọ́ yìí, àwọn ilé yóò wúlò, wọn ò ṣe kinní kan. Níjọ́ làwa rántí wọ́n nú àdúrà rí? Àmọye irú wàhálà tánàbí ṣe ni sallallahu alaihi wasallam. Ẹ tún máa rántí wọ́n nú àdúrà ní pé Ọlọ́run, àwọn tí ń bá sọ̀rọ̀ ìjí wọ́n gbọ́. Níjọ́ làwa rántí wọ́n nú àdúrà rí? Àwà lè kókókókókó, àwa rò pé òun ni ó fún wa ní result, kò lè fún wa result tó dáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn sàábé náà, ọ̀pọ̀lọpọ̀ wọn ti lè má nàbí rí. Àwọn Umar ibn Khattab radiyallahu anhu, wọ́n ti lè má nàbí rí sallallahu alaihi wasallam. Àwọn Khalid ibn Walid, àwọn Abu Sufyan, gbogbo àwọn tá ń sọ ọ̀tá nàbí Muhammad sallallahu alaihi wasallam ni wọ́n tí wọ́n lé gan. Wọ́n wá dẹni tó ṣe pé tá bá dárúkọ wọn lé ní à ń sọ pé radiyallahu anhu. Safwan ibn Abi Umayya, ọ̀kan náà sàábé, ẹni tí mo dárúkọ yìí, Safwan ibn Abi Umayya yìí, Ànábì ti ṣépè fún rí sallallahu alaihi wasallam. Nígbà tí wọ́n jagun Uhud, wọ́n rún eyín Ànábì báyìí, Ànábì wound níbi eyín iwájú rẹ̀ báyìí sallallahu alaihi wasallam. Ànábì sọ pé kayfa yuflihu qawmun adhu nabiyyahum. Ànábì ní bóò làwọn eléyìí ṣe fẹ́ jèrè, bóò wọ́n ṣe fẹ́ jèrè àwọn tí wọ́n ní Ànábì wọn lá. Ọlọ́run sọ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam pé laysa laka minal amri shay, alámọ̀rí yóò kàn ó, wọ́n ṣe pé fẹ́ nìkan ó. Nínú àwọn tánàbí ṣe pè fún lọ́jọ́ náà sallallahu alaihi wasallam, Safwan ibn Abi Umayya, ẹni náà padà gba Islam. Òun là ń sọ radiyallahu anhu fúlé ní mú tá fẹ́ yọ bẹ́ẹ̀ ni pé kìí ṣe kan náà. Gbogbo àwọn Umar Khattab radiyallahu anhu, àìmọye ni wọ́n ti gbógun ti Islam, Khalid ibn Walid, bọ̀ pẹ̀lú consistency Ànábì Muhammad sallallahu alaihi wasallam, pẹ̀lú àdúà, pẹ̀lú ìwà rẹ̀lẹ̀ fún wọn, ó padà kọ́nkà ogun máìndì gbogbo wọn sallallahu alaihi wasallam. So káwa náà kẹ́kọ̀ọ́ lára báyìí. Wọ́n sọ pé rahimakallah, kọlọ̀mbà omi kí ọ. Wọ́n ní annahu yajibu alayna ta'allumu arba'i masail, pé ó jẹ́ dandan lórí gbogbo wa ká kọ́ àwọn àlámọ̀rí ẹ̀sìn mẹ́ta mẹ́rin kan, a gbọ́dọ̀ mọ̀. Tí wọ́n sọ pé nǹkan jẹ́ wájib nínú sharia Islam, nǹkan jẹ́ obligation, obligation méjì ló wà. Wọ́n ń pè ọ̀kan ní alwajibu la'aini, individual obligation, èyí tó ṣe pé ó pọn dandan lórí individual kọ̀ọ̀kan. Wọ́n ń pè ọ̀kan ní alwajibu kifai, communal obligation, èyí tó ṣe pé ó pọn dandan lórí community at large, kì í pọn dandan lórí individual. If for example, alwajibu la'aini, èyí tó pọn dandan lórí ẹnì kọ̀ọ̀kan, òun ni mithlu salawatil khams, inú wákàtí márùn-ún tá ń kí, ẹni pé oníkálùkù kí ti ẹni, àbí wọ́n pè ní wajibun ainiyun, individual obligation. Wájib ẹlẹ́ẹ̀kejì wọ́n pè ní alwajibul kifai, communal obligation.
Ó pọn dandan lórí community ni, kò pọn dandan lórí individual tó wà ń bẹ̀ kí community sàsí ṣe. Òun ni mithlu salatil janaza, kákínú sókùlà. Ìkírun sókùlà kò pọn dandan lórí ẹnì kọ̀ọ̀kan pé dandan ẹnì kọ̀ọ̀kan gbọdọ̀ attend. Táwọn kan bá ti ṣe, saqatal ithmu anil baqi, àwọn tó kù ní lẹ́ṣẹ̀. Bọ̀ tí gbogbo wọn ò bá ṣe, wọ́n lẹ́ṣẹ̀ àbí wọn ní lẹ́ṣẹ̀? Wọ́n lẹ́ṣẹ̀. Torí ẹ̀ náà lójú jẹ́ wájib. Torí ẹ̀ náà lójú jẹ́ wájib. Idha qama bihi man yakfi saqata al-ithmu anil baqin. Ẹ̀hẹ́n. Tó tá bá ti gbọ́ pé nǹkan jẹ́ ọ̀ranyàn, méjì ló pín sínú Islam: wájibun àìní, èyí tó jẹ́ pé ó pọn dandan lórí individual. Ẹlẹ́kejì ni wájibun kìfàí, èyí tó ṣe kó pọn dandan lórí community at large. Ẹ̀hẹ́n. Wájìbù ti bíbà èwo ní bẹ́ẹ̀? Annahu yajibu alayna ta'allumu arba'i masaila, pé a gbọ́dọ̀ máa lámọ̀rí ẹ̀sìn mẹ́rin kan. Wájìbù ti bíbà yìí wájìbùn àìní, wájìbù ẹnìkọ̀ọ̀kan ni o, ẹnìkọ̀ọ̀kan ló gbọ́dọ̀ mọ̀. Àfáà ni mí ni, ó gbọ́dọ̀ mọ̀. Ìyín sàfáà ni, orí business lèmi ni, gbogbo mùsùlùmí sàlèyàn, èèyàn gbọ́dọ̀ mọ̀ àlámọ̀rí ẹ̀sìn mẹ́rẹ̀ẹ̀rin. Kí lálákọ̀ọ́kọ́? Al'ula, ay al-mas'alatu al'ula, al-ilm, ìmọ̀ ni o, ìmọ̀ lákọ́kọ́. Gbogbo mùsùlùmí gbọ́dọ̀ ní ìmọ̀. Irú ma wùlà ń sọ? Wọ́n wá yàn wọ́n ní ma'rifatullah, mímọ̀ Ọlọ́run, wà ma'rifatu nabiyyihi, mímọ̀ nábì, wà ma'rifatu dinil Islam bil adilla, ká mọ̀ Islam. Ìmọ̀ mẹ́tẹ̀ẹ̀ta wọn dandan ni lórí every individual tí yẹn bá sà ti jẹ́ mùsùlùmí. Ṣé wá rí pé ìmọ̀ mẹ́tẹ̀ẹ̀ta wọn náà ló fọ́mù al-usulu athalatha? Ma'rifatullah wa ma'rifatu nabiyyihi wa ma'rifatu dinil Islam. A ń bọ̀ wá níbi bil adilla. So ma'rifatullah, a gbọ́dọ̀ mọ̀ Ọlọ́run, ìyẹn gbọ́dọ̀ mọ̀ Ọlọ́run pé ta lọ́lọ́run rẹ? Allah ni. Òun ló dá sánmà, òun ló dálẹ̀, òun ló dá ogun nǹkan, òun lọba tí ń pèsè jẹmu fún wa, òun ní ń pa wá, òun ní ń jí wa, òun ló lè ṣe nǹkan tí ò sẹ́ni tó lè yẹ lọ́wọ́ ẹ̀ wò. Ma'rifatullah wa ma'rifatu nabiyyihi, èyí ó tún wá máa nábì Muhammad sallallahu alaihi wasallam. Èyí ó mọ̀ gbogbo wọn ti bí àwọn olùbí ẹ̀, kí ni mẹ́sẹ̀jì tó mú wá sáyé, ọdún mélòó ló lò láyé, ńjọ́ wo ló kú, kí ló pè wá sí, ẹni tó bá tẹ̀lé báwo lọ̀rẹ́, ẹni tí ò bá tẹ̀lé báwo lọ̀rẹ́. Wa ma'rifatu nabiyyihi, agbọ́dọ̀ ma nábì Muhammad sallallahu alaihi wasallam. Kí lẹ́lẹ́kẹta? Wa ma'rifatu dinil Islam, agbọ́dọ̀ mọ̀ ẹ̀sìn wa Islam. Ní gbọ́dọ̀ mọ̀ pé ẹ̀sìn yìí òun ní ń jẹ́ Islam, ẹ̀sìn ọlá ni, ẹni tí ò bá ṣe kò ní rọ́là, ẹni tó bá mú ẹ̀sìn náà kó láyé òun nìkan ní ó rí ọlà. Gbogbo ẹ̀sìn míì tí èèyàn bá ń ṣe tí ìbá ti yàtọ̀ sí Islam kìí ṣẹ̀sìn, ẹ̀sìn ni. Gbogbo ilé ó gbọ́dọ̀ dáyàn lójú. Wa ma'rifatu dinil Islam. Wọ́n wá ní gbogbo ẹ̀ náà tábà wá máa ń kọ́ bil adilla, pẹ̀lú ẹ̀rí ni o. Bí ẹ̀ bá sọ kíní kan nípa Ọlọ́run nísìn, ó gbọ́dọ̀ fi kíní sí, ó gbọ́dọ̀ fẹ̀ rí ẹ̀ sí. Bí ẹ̀ bá sọ kíní kan nípa Nabi Muhammad sallallahu alaihi wasallam, ó gbọ́dọ̀ fi kíní ẹ̀rí ẹ̀ sí. Bí ẹ̀ bá sọ kíní kan nípa Islam, ó gbọ́dọ̀ fi kíní sí, ẹ̀rí ẹ̀ sí. Bil adilla. Torí pé òun ni oníjá sọnù. Tá a bá ti fi bil adilla yẹn sí, kò sí àsọnù. Àyímáyé kan láwọn èèyàn sọ pọ̀ Ọlọ́run nísìn. Ẹnìkan sọ pé, ah, Ọlọ́run ọba alágbádá náà, òkú mi ẹran dà sílé ẹṣin, òkú mi ẹṣin dà sílé ẹran. Sọ́lọ̀ náà lélẹ̀. Ẹ̀dàkùsà gẹ̀ẹ́tẹ̀. So sọ́lọ̀ náà lélẹ̀. Mudathir. Gbogbo nǹkan mẹ́rẹ̀ẹ̀ta táwá sọ yìí, ma'rifatullah, mímọ̀ Ọlọ́run, ma'rifatu nabiyyi, mímọ̀ nabi Muhammad sallallahu alaihi wasallam, ma'rifatu dinil Islam, mímọ̀ ẹ̀sìn Islam, ó gbọdọ̀ já sí pé bìlàdìlà, pẹ̀lú ẹ̀rí. Pẹ̀lú ẹ̀rí ni o. Torí pé àyèmọ́yìn kan láwọn èèyàn sọ pọ̀ Ọlọ́run lé ní, tá bá ti fẹ̀ rí òun sí, òun kálukú kan máa sọ́nà ni. Ẹnìkan sọ pé Ọlọ́run alágbádá náà ni, òkú mi ẹran dà sílé ẹṣin, òkú mi ẹṣin dà sílé ẹran, ó bá ti ń wí tán báyìí pé aina dalil, níbo lẹ̀ rí ẹ wá? Sí inú Kùránì lọ́lọ́run ti pèrè ẹ̀ bẹ́ẹ̀, àbánábì ló yin Ọlọ́run bẹ́ẹ̀?
Àwọn èèyàn sọ nǹkan náà nípa Nabi Muhammad lẹ́ni sallallahu alaihi wasallam. Wọ́n ní nígbà tá Nabi wálé ayé, ó wé láwà ní wá ní bí pẹ̀lú láwà ní ni àti kékeré ló ti ń ṣò pé ẹ farabalẹ̀ o, Ànábì wé láwà ní. Àwọn kó sọ pé Ànábì máa ń fẹsẹ̀ méjèèjì rìn. Tí èèyàn bá ti sọ lé ní, a sọ pé kí ni aina dalil wa ma'rifatu dinil Islam. Islam tá a fẹ́ máa wọ́n yẹn sọ ọ̀rọ̀ tó pọ̀, ọ̀rọ̀ oríṣiríṣi láwọn yẹn sọ pa Islam náà lé ní. Tẹ́nì kan bá ti ń sọ gbogbo ẹ̀, a máa béèrè pé kí ni aina dalil, níbo lẹ̀ rí ẹ̀ wà? Torí pé delili ní oníjá sọnù. Tí máa sọ pé àdẹ̀lìl lugatan, ní tí ń jẹ́ bẹ́ẹ̀ náà al-murshid, ní tí ó máa gáìdì yẹn síbi ila haqiqati shay, níbi nǹkan tí nǹkan tó jẹ́ pàápàá nǹkan gangan oníjẹ́rìí. So ẹ̀rí ó ṣe pàtàkì nínú gbogbo tá bá ṣe nínú Islam, nípa Ọlọ́run ni, nípa Nábì ni, nípa ẹ̀sìn wa ni. Ẹ̀rí wọn a gbọ́dọ̀ kúndùn ẹ̀rí, torí pé ẹ̀rí ni oníjá sọnù. Torí pé tó bá ṣe pé ẹ̀yin bá rọ tiyín pẹ̀lú ọpọlọ tiyín, èmi náà rọ tèmi pẹ̀lú ọpọlọ tèmi, ṣe mọ̀ pé Islam ò ní wà uniform, kò ní rí bákan náà báyìí. Ẹ máa wò, ẹ máa study pé gbogbo bí tí àwa mùsùlùmí tá ti agree, àwọn ibi tí gbogbo wa ti jọ agree pa fẹ́ tẹ̀lé ẹ̀rí ni. Inú kan náà ni gbogbo wa ń pè, àbí kìí ṣe inú kan náà? Inú kan náà ni, torí pé gbogbo wa ń tẹ̀lé ẹ̀rí. A sínú Bukhari, a sí pé bó wọ́n ṣe ń pè irun, a rí àwọn alfáàzù rẹ̀ ń bẹ̀. Tẹ́ bá wá lọ wo bí tá ti ya para wa, ẹ rí pé àwọn kan ready láti tẹ̀lé ẹ̀rí, àwọn kan sọ pé àwọn ò ready. Wallahi, wọ́n tó máa ń dá wà lálẹ́ nù. Lẹ́fì rí pé gbogbo bí tí owó bá ti jọ agree pa fẹ́ tẹ̀lé ẹ̀rí, ẹ rí pé nǹkan kan náà la máa ń ṣe. Subhana rabbiyal azim ní gbogbo wa ń ṣe níbi rùkú, àbí? Torí pé a kà nínú hadith, adẹ́ ń lò bẹ́ẹ̀. So àwa ka àwọn nǹkan mí nínú hadith, àwọn kan wá sọ pé àwọn ò lò, òun la fi yapa. Tí ó gbá bá ti ready láti máa tẹ̀lé ẹ̀rí. And ohun tó máa funny ni pé, ohun tó sábà ń jọ èmi lójú òun ni pé subhana rabbiyal azim gbogbo alágbà o as a Muslim, àbí? Subhana rabbiyal a'la gbogbo alágbà o. Allahu akbar, Allahu akbar, bí wọ́n ṣe ń pèrún, gbogbo ara ń pèrún bẹ́ẹ̀ o. Àwọn companions tí wọ́n gbà wá wọn, àwọn náà ni wọ́n gbé àwọn èyí tí àwọn ẹlòmí ò gbà, àwọn náà wọ́n gbà wá o. Bí àwọn jẹ̀mí lórí ká Abu Hurairah náà ló gba subhana rabbiyal azim tẹ́ ń ká. In fact, omi máa pa yín lẹ́nu débi pé the same chain of narration tó gbé omi jáde tẹ́lòmí gbà, òun náà ló gbé omi tó sọ pé òun ṣe kí ni, òun ò gbà, ló gbé jáde. Máa pa yín ká wọ́n lápò mọ́ bí táwọn kìíní ti wá ní subhana rabbiyal azim tó ń ṣe, the same àwọn set of people tí wọ́n gbà wá látọ̀dọ̀ Nabi Muhammad sallallahu alaihi wasallam, èyí tó sọ pé òní gbà yìí náà, àwọn náà wọ́n gbà wá. Wa hakadha. So ẹ̀rí ó ṣe pàtàkì, delil. Ọlọ́run bá sọ́nù al-Qur'an al-Karim pé was-sabiquna al-awwalun minal muhajirina wal Ansar walladhina taba'uhum bi ihsan. Al-Imam Shawkani rahimahullah wọ́n ní bi ihsan bid-dalil. Olúwa ní àwọn tó gbáwájú ti gbáwájú ní Islam, minal muhajirin náà, muhajirin wal Ansar, àwọn tí wọ́n bá nábi ṣe hijira àtàwọn tí wọ́n gbà nábi lálejò ní Medina. Olúwa wá ní àtàwọn tí wọ́n bá ń tọpasẹ̀ wọn bí ihsan, pẹ̀lú dáadáa. Alimamu Shawkani rahimahullah náà àfá Islam, wọ́n ní bí ihsan ní bẹ̀yẹn ayé bí dalil, tí wọ́n ń tẹ̀lé wọn pẹ̀lú ẹ̀rí. Ọlọ́run pàtàkì ẹ̀rí gan o. Ẹ̀rí àyà kan bẹnu súrọ̀tù Al-An'am, Quran chapter 6, àyà watilka hujjatuna, ó wà ní page 11 súrọ̀tù Al-An'am. Nínú péjì Ọlọ́run mention ànábì Ọlọ́run tí ó less than 18 lọ́lọ́run mention níbẹ̀. Ọlọ́run wá ń sà wọ́n, ó ń sà wọ́n, ó ń sà wọ́n, ó yìn wọ́n. Ọlọ́run wá sọ pé 18 ànábì Ọlọ́run 18 lọ́lọ́run mention nínú page tá ń sọ, page 11, Quran chapter 6. Ọlọ́run wá ń sà wọ́n, Ọlọ́run yìn wọ́n. Ọlọ́run wá sọ pé ulaika alladhina hadahumullah. Olúwa ní àwọn tí mo kàkalẹ̀ òun lèmi Ọlọ́run ti fi mọ̀nà, ẹni mọ̀nà ni wọ́n. Olúwa ní fabihudahum muqtadi. Fadila Sheikh Uthaymin rahimahullah, àfáwà àgbà Sheikh Uthaymin, wọ́n ní Ọlọ́run sọ pé faqtaduhum, ó sọ pé kí ni? Fabihudahum muqtadi. Ọlọ́run ní àwọn wọn ni lèmi Ọlọ́run fi mọ̀nà o. Fabihudahum muqtadi, ìmọ̀nà wọn ni ẹ tẹ̀lé, Ọlọ́run ní ẹ tẹ̀lé wọn. Ha, ká fi mọ rírì ẹ̀rí. Ọlọ́run sọ pé faqtaduhum, Ọlọ́run sọ pé kí ni? Fabihudahum muqtadi, ìmọ̀nà tí mo fún wọn ni ẹ tẹ̀lé.
Allahu akbar. Ìmọ̀ bí i understand ẹ̀. Ọlọ́run, àwọn ànábì Ọlọ́run tí wọ́n bẹ̀rù Ọlọ́run jù. Sheikh Uthaymeen sọ pé Ọlọ́run sọ pé faqtaduhum, ẹ tẹ̀lé wọn. Ó ní rárá, ìmọ̀nà tí mo fún wọn. Ó mìí pé kí ni ìmọ̀nà náà? Òun náà lè rí. Ibi tọ́lọ́run pàtàkì ẹ̀rí dé, ad-dalil, ad-dalil. Ó ní oníjẹ́ kí èèyàn sọnù. Bí wọ́n bá tí wọ́n ń fún yàn lẹ́rìí, ara ó máa balẹ̀. Báwọn afásílám ṣe rí nìyẹn. Bí bá ti ń fún yàn lẹ́rìí, èèyàn ó máa gbà. Innama kana qawla al-mu'minina idha du'u ila Allahi wa rasulihi an yaqulu sami'na wa ata'na. Iyì mùsùlùmí náà pé tí bá ti pè sákìísí pé kan báyìí yóò jáwọ́ ń bẹ̀. Àbẹ̀lọ́n gbogbo àti bá ti ń fi hàn wá pé bọ́lọ́n tó ṣe fẹ́ ni, bá nàbí ṣe fẹ́ ni, kọ́lọ̀n kó jálè máa gbà. Allahumma amin. Ó léwu, kọ́lọ̀n kó jálè máa gbà. Alimam Malik rahimahullah, Malik àgbàfà nínú Islam, àgbàfà Malik bin Anas. Àwọn àfá tó ṣe pé tí wọ́n bá ń kọ́ àwọn èèyàn 2000 students máa wà wájú wọn. Àwọn àfá tó ṣe pé halkọ̀ wọn, àwọn ọlọ́pàá máa ń wà ń bẹ́, wọ́n bá misbehave, wọ́n máa gbé ẹ jáde torí pé wọ́n rí ìtẹ́wọ́gbà látọ̀dọ̀ ìjọba níbi tí wọ́n kalẹ̀, tí wọ́n kàǹkàdé. Wọ́n làwọn Malik, Alimam Malik kan náà wọ́n ní àgbàfà ni wọ́n, onímímọ̀ àgbà, radiyallahu anhu wa rahimahullah rahmatan wasi'a. Ẹ wá wo bí Imam Malik ṣe nímọ̀ tóun, bí mà ṣe tó tí ma kà sí fíkú la fẹ́ sọ ní, sí títí hadith la fẹ́ sọ ní. Hadith Anábì wa Muhammad kan bẹ sallallahu alaihi wasallam. Anábì ni àwọn èèyàn ó gbìyànjú gbìyànjú, wọ́n máa wá máa lọ sí orígun mẹ́rin ayé. Òun ti bẹ́ẹ̀ náà àwọn èèyàn máa dé padà. Ẹ̀ ní rẹ́ni tí ó nímọ̀ tó alimul Madina. Àwọn àfá Islam dẹ́ ń kọ́mẹ́ntì pé ta ni alimul Madina tánàbí gbà lérò? Wọ́n dẹ̀ ń sọ pé Malik ni, Malik ni, Malik ni. Torí pé Malik ò jáde lọ bí kankan, Madina náà ni wọ́n gbé, ibẹ̀ náà wọ́n ti kẹ́kọ̀ọ́. Radiyallahu anhu àtọ́ níbi tó lọ ń sànù alimam Malik rahimahullah. Ẹwà òbí máa ṣe pọ̀ tó wọ́n wá ń kọ́ àwọn èèyàn lálù àlájọ kan. Wọ́n wá débi pé ká ya ẹsẹ̀, tá bá débi ẹsẹ̀ ká máa fọwọ́ ka, ká máa fi ya àárín ẹsẹ̀ tá bá ń ṣàlù àlá. Malik ní àwọn ọmọ ẹ̀rí kankan lórí ẹ̀, wọ́n dẹ̀ kọjá mẹ́. Abdullah bin Wahab, ọ̀kan náà ọmọ kíw dáadáa, ó ní òun rárá fi wọ́n lára balẹ̀ hatta khaffa alayhi an-nas, táwọn èèyàn fi kò ní àrándì wọn, àtàwọn èèyàn lọ létán, ó lọ lọ bá wọn pé àfáà wa, inna lana sunnatan fi dhalika, èmi mẹ́rí kan lórí ohun tẹ́ sọ pé kò lẹ́rí wọn. Malik sọ pé amman, látọ̀dọ̀ ta ló ti gbá wá? Fasaqal isnad, ó dẹ̀ mention isnad, ó mention chain of narration, òun gbọ́ látọ̀dọ̀ ẹni báyìí, òun gbọ́ látọ̀dọ̀ ẹni báyìí, òun gbọ́ látọ̀dọ̀ ẹni báyìí, látọ̀dọ̀ Annabi Muhammad sallallahu alaihi wasallam pé Annabi máa ń fi ọwọ́ ya ọmọ ka ẹsẹ̀ nígbà tó bá débi fífọ́ ẹsẹ̀ níbi àlùalá. Malik dẹ̀ fọ́, wọ́n dẹ̀ juwọ́lẹ̀ hákàdà. Àtijọ́ náà wà bada Malik rahimahullah yukhallilu asabi'ahu fil wudu. Àtijọ́ náà wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ń ṣe bẹ́ẹ̀ níbi àlùalá. So ẹ̀rí òun ní oníjẹ́ ká sọnù. Òun náà làwọn èèyàn fi rí wa ní alákatakítí àbí nǹkan kan, torí pé àwọn béèrè ẹ̀rí. Òun ní oníjá sọnù ní sọ́lọ́n ló sọ, sánàbí ló sọ. So wọ́n ní wà ma'rifatu dinil Islam bil adilla. Gbogbo ń tà sọ yìí, àmọ́ Ọlọ́run ni, àmọ́ nábì ni, àmọ́ ẹ̀sìn Islam ni, ó gbọ́dọ̀ já sí pé pẹ̀lú kí ni? Pẹ̀lú ẹ̀rí tó dájú. Àmọ́ ọ̀gá Ọlọ́run ló sọ, Ànábì sallallahu alaihi wasallam ló sọ. So wọ́n lélẹ̀ jẹ́ alámàrí alákọ̀ọ́kọ́ tó ṣe pàtàkì fún gbogbo mùsùlùmí láti mọ̀. Kí lẹ́lẹ́kejì? Al-amalu bihi. Bàbá ti wá mọ̀ tán, á wà fi ṣiṣẹ́ ṣe. Yóò máa hàn nínú ọ̀rọ̀ wa, yóò máa hàn nínú iṣẹ́ ọwọ́ wa. Torí pé àwọn mùnáfìkì, ohun tí wọ́n mọ̀ ẹ̀ ní rí nínú iṣẹ́ ọwọ́ wọn náà ni. Olúwa ní wala ta'rifannahum fi lahnil qawl. Tí bá ti ń sọ̀rọ̀, wọ́n máa jábọ́ lọ́jọ́ kan. Ẹ fi mọ̀ kí mùnáfìkì ni wọ́n. So a máa ṣiṣẹ́ tọ̀. Ìlò ìmọ̀ ó lé o, bọ̀ yóò máa bẹ Ọlọ́run kó assist yàn, Ọlọ́run kó ràn yàn lọ́wọ́. Ọlọ́run, mo fẹ́ máa lo ohun tí mo mọ̀. Torí pé ìlò mímọ̀ lọ́lọ́run ó fi jogún màmí téèyàn ò mọ̀ fún yàn, Ọlọ́run fi jogún ẹ̀ fún yàn. Gbogbo àwọn tí wọ́n bá dẹ̀ ń lo mímọ̀, kódà kí wọ́n má ní ìmọ̀ náà, Ọlọ́run recognize wọn àṣọ ní mímọ̀ o. Wọ́n lè má jọ nímọ̀ lọ́dẹ̀ ẹ̀yìn èèyàn láyé o.
Onímímọ̀ ni wọ́n lọ́dọ̀ Ọlọ́run. Al-Imam Ibn Kathir rahimahullah, ìgbà tí wọ́n ṣàlàyé áyà innama yakhsha Allaha min ibadihi al-ulama, pé àwọn tó fi ń bẹ̀rù Ọlọ́run jù làwọn onímímọ̀. Imam Ibn Kathir wọ́n á pín àwọn èèyàn sọ́nà mẹ́ta. Wọ́n ní alimun billah wa alimun bi shari'atillah. Ẹni tó mọ Ọlọ́run, ó dọ́lọ́run mọ̀, ó tún wá mọ òfin Ọlọ́run, that is pé ó mọ qala Allah, qala Rasul. Ẹ dákun ṣàgẹ́tì, ẹ bá wọnú ọ̀rọ̀ ìgbésí ayé, ẹ máa rí Ọlọ́run níbẹ̀. Ó tún wá lè ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run fún yàn. Ó mì pé yàtọ̀ sí kó mọ ṣẹ̀ríà Islam tó lè ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn, òun náà tún lò. Imam Ibn Kathir sọ pé ìpín alákọ̀ọ́kọ́ ni. Ìpín ẹlẹ́ẹ̀kejì, alimun billah, ó dọ́lọ́run mọ̀, tọ́lọ́ ní á jìnà sí, ó ń jìnà sí, tọ́lọ́ ní á ṣe, ó ń ṣe. But ghayru alimin bi shari'atillah, kò mọ ṣẹ̀rí Ọlọ́run. Ẹ bá ní kókó tí àyà, kò máyà kó tì, kò máyà fá bọ̀ ìbẹ̀rẹ̀ Ọlọ́run yìí, tẹ́ bá ti gbọ́ pọ́lọ́run sọ, Ànábì sọ, ó ń lò. Kí lòun? Alimun billah ghayru alimin bi shari'atillah. Ó di méjì. Ìpín ẹlẹ́kẹta, alimun bi shari'atillah, ó mọ òfin Ọlọ́run, yóò máa fáyà, yóò máa fa hadith, but ghayru alimin billah, kò dọ́lọ́mọ̀, ẹ̀ ní rí inú sísí rẹ̀, ẹ̀ ní rí inú ọ̀rọ̀ ẹ̀, ẹ̀ ní rí inú wa ẹ̀. Ó jẹ́ ìpín mélòó báwọn? Ìpín mẹ́ta. Imam Ibn Kathir sọ pé lọ́dọ̀ Ọlọ́run lálkìyàmá, èèyàn méjì náà ni ó dáhùn tọ́lọ́ máa ń pe àwọn onímọ̀. Ẹni kẹta wọn ò bí dá, òun náà ò ní dáhùn. Ẹni alákọ̀ọ́kọ́, òun lẹni tó mọ ṣẹ̀ríà tóun náà dẹ̀ ń lò. Ẹni ẹlẹ́ẹ̀kejì lẹni tó ń lò bọ̀ wọn ò mọ ṣẹ̀ríà. Àwọn tí wọ́n dáhùn lálkìyàmá ni ẹ o. Wọ́n ní tí ẹ máa ń pe àwọn onímọ̀ lálkìyàmá, ẹni ẹlẹ́ẹ̀kẹta gan ò ní dáhùn, kò tó bẹ́ẹ̀. Torí pé kìí so ní mímọ̀ ilé ayé tí ilẹ̀ tí ń rò ló ní mímọ̀. Ohun tí wọ́n mọ̀ ní ò ṣe wọ́n láǹfààní yìí. Àwọn àpá ń pè nìkan ní khatibu ahli an-nar. Khatibu ahli an-nar nínú náà, wọ́n lẹ́nìkan ṣe khutba, wọ́n máa fi intestine, àwọn ìfúnnú ẹ̀, wọ́n máa fi wọ́nú náà báyìí. Wọ́n láwọn èèyàn máa sọ pé àfá lágbájá, wá sí ńlá wá gbọ́ la fi sórí rẹ̀, wá sí ńlá máa ń tẹ́lá fi wà lìjánà, kí ló sẹ́yìn? Ó máa sọ pé òun kàn máa ń sọ fún yín ní òun èlò. Ọlọ́mọ sọ̀rọ̀ tí wà bẹ́ẹ̀ o, Ọlọ́mọ sọ̀rọ̀ wà bẹ́ẹ̀ o. Olúwa sọ pé òun kàn máa ń sọ fún yín tóun ní òun èlò. Ẹni àwọn onímọ̀ ń pè ní khatibu ahli nar. So bí yẹn bá nímọ̀ tí ó lò, kò wúlò, kò wúlò. Ah, ṣe bóun ní ṣaitan? Ṣẹ́nìkan nímọ̀ tó ṣaitan ni? Mo máa ń sọ pé ṣaitan ló ní exposure jù, òun ló lajú jù, because gbogbo country ló ń wà. Ṣe ọ̀gbọ́n tó máa ń jẹ́ kí expose náà ní bá ṣe travel sí, àbí bá ṣe travel sí ni wọ́n máa mú expose wọn ní ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, tó dípò tí wà expose. Ṣe bí náà ló máa sọ àbí anábì kan, Salman Al-Farisi alayhi rahmatullah. Salman Al-Farisi àti France làwọn ti wá. Tó máa fún anábì ní suggestions pé anábì, ẹ má jà ṣe báyìí, báyìí ni ẹjá ṣe, àwa expert ogun ni wá o, ogun tá fẹ́ jà yìí, ẹjá síbi tẹ́ gbé camp sí Ọlọ́run ló wí bẹ́ẹ̀ ni àbẹ́yìn lẹ́kàn rò bẹ́ẹ̀? Ànábì ní àní mo kàn rò bẹ́ẹ̀. Ẹ má jà gbé camp sí báyìí, ẹjá gbé camp sí ibi tí omi máa wà lẹ́yìn wa, so àwa máa l'access omi. Àwọn ọ̀tá pé wọn ò l'access omi, a kind of punishment ní fún wọn. So exposure ní now àti ìlú tó ń ti wà, wọ́n ti gain àwọn ẹ̀hàn. So tó ṣètọ́n ló máa lẹ́ exposure jù, ó dàgbà jù everybody lọ now. Ẹ máa ti yọ tó ti ń sẹ̀mí ni, ó ti ń sẹ̀mí before Anabi Adam alayhi salatu wassalam. Ẹ wá mọ́gbà tánàbí Adam ti ń bẹ ni, ó ju everybody lọ, ó lẹ́ exposure jù wá lọ, ó mọ tí ń lọ in life jù wá lọ. Àbí àgbà ni àgbà òun ní ó fún máa wọn yìí pé ìwọ ìmọ̀ ẹ ló fi já sí pé èyàn ó gbìyànjú gbìyànjú pé àyìn fẹ́ jẹ́ kí ṣọ̀tán ńlá mi. At the end, eventually báyìí, ẹ bá ń wí ní ẹ̀ ní ọjọ́ 4, ọjọ́ 5 báyìí, mo ti fall, because ó ti mọ̀ kí irú ẹ̀ òun fẹ́ mú ní country báyìí. Gbà tó ń lo eléyìí fún, kò mú, òun lo eléyìí fún, kò mú, eléyìí padà lòun padà lò fún. Ó ti mọ irú wa ní countries káàkiri pé irú ẹ̀ náà wà ní UK tí mo fẹ́ mú lọ́jọ́ kan báyìí. Ó lè exposure jù wá lọ. Ló fi já sí pé àfikọ́ lọ́n bá wa mójútó láti máa sọ pé a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run nìkan ló lè ràn wá lọ́wọ́ lórí ẹ̀. Ọlọ́run nìkan ló lè ràn wá lọ́wọ́ lórí ẹ̀. Ẹni tó gbọ́n jù yàn lọ, tó dàgbà jù yàn lọ, ó lọ́jọ́ orí jù yàn lọ, ó lẹ́ exposure jù yàn lọ. Exposure mi làwà ní gbogbo ilé ayé, gbogbo ilé ayé ló ń dé.
Ó mọ tí ń lọ UK, ó mọ tí ń lọ US, ó mọ tí ń lọ ní European countries, gbogbo gbogbo ẹ̀ lórí. Ẹ̀hẹ́n, àfi k'Ọlọ́run kó ràn wá lọ́wọ́ lórí ẹ̀. Ẹ̀hẹ́n. So a máa wá bẹ Ọlọ́run pé ìmọ̀ tí mo mọ̀ yí, Ọlọ́run má jẹ́ ó jẹ́ ìbálẹ́jọ́ aburú fún mi, ṣé nímọ̀ tí ó jẹ́ sábàbí oríire fún mi. Al-amalu bihi, a lo mímọ̀ náà. Bàbá tí ń kọ́, a máa lò. Bàbá tí ń kọ́, a máa lò. Abu Abdurrahman Sulami, ọ̀kan náà àwọn tabi'in, wọ́n ní inú táwọn gbọ́ lẹ́nu àwọn táwọn ké Kùránì fún àwọn sàábé. Abu Abdurrahman Sulami tabi'in ni wọ́n. Wọ́n jọ máa kí fún Uthman ibn Affan radiyallahu anhu. Wọ́n tún jọ máa kí fún àwọn companions mi. Abu Abdurrahman Sulami àgbàfà ni wọ́n náà àfà Islam. Student náà, student àwọn companions ni wọ́n. Àwọn ni wọ́n ní wọ́n jókòó mọ́sálásí, wọ́n kọ́ èèyàn ní Quran for 50 years. Abu Abdurrahman Sulami, táwọn èèyàn bá wá kọ́ other field of learning, táwọn èèyàn bá wá kọ́ nahu, despite pé ó mọ nahu, ó máa sọ pé kí wọ́n lọ sọ́dọ̀ lágbájá kan lọ kọ́ nahu. Ẹlòmíràn wá ní àfá àkàrà kan fẹ́ kọ́ hadithi ní, ẹ lọ sọ́dọ̀ lágbájá wọn lágbájá. Àkàrà kan dákun fẹ́ kọ́ balagha ní, ẹ lọ sọ́dọ̀ wọn lágbájá wọn lágbájá. Táwọn èèyàn bá wá sọ pé àwọn fẹ́ kọ́ Quran, wọ́n máa ní ijlis huna, jòkó ń bẹ̀ wọn. Hadha alladhi aq'adani. Reason táwa fi jòkó ìgbà ìgangan nù, Quran la fi máa kọ́ àwọn èèyàn. Torí pa gbá Nábì tó sọ pé khayrukum man ta'allama al-Qur'an wa 'allama. Abu Abdurrahman Sulami, àwọn náà gba hadith yẹn wá. Abu Abdurrahman Sulami sọ pé àwọn tí wọ́n kọ́ wa ní Quran náà, companions, a máa ń gbọ́ lẹ́nu wọn pé àyà 10 làwọn máa ń gbà lọ́dọ̀ ànábì. Táwọn bá ti wá gba àyà 10 yẹn, ànábì ò ní gba òmíì fáwọn. Àgbà táwọn bá tó mọ ìtumọ̀ rẹ̀, táwọn bá tó mọ lessons derived, àwọn ẹ̀kọ́ wo ni a kọ́ nínú àyà wọn, táwọn dábàá dẹ̀ tún lò, ànábì ẹsẹ̀ tún wá gbà mí fáwọn. Sallallahu. Ẹ wo tẹ́rbíyà. Ṣèbí náà làwá fi ń rán lálùkùránì tí mú gbólé ní àwọn tẹ́rbíyà tí ò sí ní ẹ̀. Alálùkùránì mú gbó, alálùkùránì ṣe yahoo. So tẹ́rbíyà tí ò sí ní ẹ̀. So al-amalu bí lílo ìmọ̀, ó fẹ́ ju níní ìmọ̀ lọ. Lílo ìmọ̀ ju níní ìmọ̀ lọ. So gbogbo àwọn tí wọ́n gbáwájú náà, tí wọ́n gbáwájú náà sàábé pẹ̀lú iṣẹ́ ni, iṣẹ́ ìlò mímọ̀ ni, ìlò mímọ̀ wọn fi gbáwájú radiyallahu anhu wardan. So a máa bẹ̀ lọ́n kọ́nà kó máa ṣe nínú bàbá tí ń kọ, ká máa ṣe kíni, ká máa lò ó. So mas'ala alákọ̀ọ́kọ́ tó ṣe pàtàkì fún gbogbo mùsùlùmí láti mọ̀, kí lálákọ̀ọ́kọ́? Al-ilm, ìmọ̀. Irú ìmọ̀ wo? Ìmọ̀ Ọlọ́run, ìmọ̀ Nábì, ìmọ̀ ẹ̀sìn. Mas'ala ẹlẹ́ẹ̀kejì, al-amalu bihi. Bàbá tí wá nímọ̀ náà, a máa fi ṣiṣẹ́ sí, a máa lò ó. Ẹlẹ́kẹta, ad-da'watu ilayhi. Bàbá tí mọ̀, táwa náà ń lò, a tún wá máa pe àwọn èèyàn sí, torí pé dáadáa ni. Gbogbo dáadáa tí èèyàn bá mọ̀ láyé ní gbọ́dọ̀ máa invite àwọn èèyàn sí. Inú dáadáa ni. Ẹ̀yin náà ẹ wá, ẹ jẹ́ á jọ wọkọ̀ ọlá. Eléyìí ló jẹ́ kí Islam spread. Gbogbo táwa náà bá mọ̀, àfi káwa náà máa sọ fáwọn èèyàn. Ó kàn máa já sí pé restricted sórí ara wa nìkan. Tá a bá ti restricted sórí ara wa nìkan, ládàá yìí ò ní kárí. Abubakar Siddiq radiyallahu anhu, nínú àwọn mẹ́fà, àwọn 10 tí wọ́n fún certificate aljanna látàyé náà sọ bí, èèyàn mẹ́fà ni Abubakar Siddiq kó wọnú Islam. Ká sọ pé ńgbà tí wọ́n fi ìmọ̀ Islam tí wọ́n fi mọ òun tán, òun náà dákẹ́, kò máa spread ẹ̀ káàkiri. Ṣé ó máa rí opportunity bẹ́ẹ̀? Èèyàn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ló wọnú Islam through Abubakar nínú àwọn al-asharatu al-mubashirina bil janna. Ṣé rí pé àwọn eléyìí ti ṣe kóńgẹ́ oríire gan? Abubakar Siddiq radiyallahu anhu, wọn ò dákẹ́ ni, àwọn náà ń sọ. Ló fi já sí pé àwọn ọmọ ìyá wa tí wọ́n ń pè pé tẹ̀blíg tẹ̀blíg, àwọn oníṣù pẹ̀lú ẹnì kankan. Dáwà dáa, àkíyèsí táwọn onímọ̀ kan ń sọ ní kẹ́kàn tẹ̀lé, ó bá tán. Dáwà nǹkan tó dáa ni, wọn ò fẹ́ jẹ́ kó ṣe pé tá bá máa tákàwà náà máa sọ. Ànábì ní ballighu anni walau aya. Aya kan tí wọ́n mọ̀ òun náà, ó bá ti dádúgbò rẹ̀ nù mọ̀lẹ́bí, wọ́n náà máa kà á. Oníjẹ́ kí Islam spread. Bọ́yìn tí ìdàfà yìí tí ìdàfà sí bó sáàmà kan, èyí tó mọ̀ náà ní mọ́kàn sọ èyí tẹ́yìn ò ní máa pa ẹ̀ ní. Ìjókòó ń bíbà tí mo jókòó ń bíbà àti ní máa àìmọ́ kí ni ah ni mo tó tíra síwájú, àwọn àfáà máa ń dálẹ̀ lórí ni ẹ̀rí èmi tẹ́ ogun ẹ̀ka lẹ̀ ni a máa wo bàbá ti pàdé báwọn nísàlẹ̀ máa rí wímá. So kò sẹ́ni kankan tó ní mọ̀ pé alpha omega of knowledge rárá. Ó kálukú sọ lórí ohun tó bá mọ̀ náà mọ̀ náà ni.
Èyí tí yẹn náà mọ̀ òun náà, kí yẹn náà máa fi jíṣẹ́ lé fáwọn mọ̀lẹ́bí, fáwọn bàbá, ìyá, ọmọ, ká pè wọ́n, ká jọ wọkọ̀ láyé ló dáa. Kò sí ohun tá fẹ́ gbà mí kẹ́nìkan wọ náà. Àwọn oníṣù pẹ̀lú pé èèyàn ṣe tẹ̀blígù dáwà. Ohun tá kàn sọ ni pé torí pé wọ́n máa fún wọn ní wrong fatwa, ikú dẹ̀ lè wá látàrẹ̀. Àti kó ti hadithi Abu Dawud, al-Imam Tirmidhi aidan akhrajahu. Àwọn tí wọ́n travel, tí wọ́n wá bí ọ̀kan nu wọn, wọ́n travel ni, ẹnìkan wá ní jánábà nínú wọn, bọ̀ ẹni ní wúndì lórí, fàṣúkọ̀ ahaduhum fi ra'sihi, ó ní wúndì lórí, ó wá dára jánábà, ó wá ń bi àwọn yòókù pé hal tajiduna liya rukhsatan fi tayammum, ẹ dákun, ilé ọ̀rọ̀ mi sórí o, torí wúndì mi yìí, ìmọ̀ bóyá mo dẹ̀ lálàá mọ́júmọ́ òní, mo lálàá mọ́júmọ́ òní, mo ní láti wẹ̀ kí n tó lè kírun, tí mo lè ṣe jánábà? Ó bi àwọn yòókù rẹ̀ pé sóun lè ṣe jánábà, sóun lè ṣe tayammum. Ṣáàdẹ̀ mọ̀ pé tayammum mẹ́ ṣe substitute fún àlùwàlá nìkan, ó jẹ́ substitute fún ìwẹ̀ náà. Àwọn ẹ̀sọ́ àwọn ọkọ̀ tayammum jẹ́ substitute fún àlùwàlá nìkan, ó jẹ́ substitute fún ìwẹ̀ Islam náà. Ẹni tó bá fẹ́ sàlùwàlá tí ó bá rómi, àbó rómi, health condition rẹ̀ ò gbà láyè láti pé kó lo omi, ó máa resort sí kí ni? Tayammum. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lèyàn dáràn ìwẹ̀ Islam, ó fẹ́ wẹ̀wẹ̀ Islam, káwọn sọ pé ó dáràn kò sọ́nà bẹ́ẹ̀. Èyàn jẹ́ ìwẹ̀ Islam tó yẹ kó wẹ̀, ó fẹ́ wẹ̀wẹ̀ jánábà ni, kò wá rómi, yóò resort sí kí ni? Tayammum. Àbó rómi bọ̀ health condition rẹ̀ ò gbà láyè láti lò, yóò resort sí kí ni? Tayammum. Ó tó yẹ kẹ́ ní ìṣe nìyẹn. Ó wá bí àwọn yòókù rẹ̀ pé hal tajiduna liya rukhsatan fi tayammumi, ṣó lè ṣe tayammum? Wọ́n ní la najidu laka rukhsatan fi tayammum wa anta taqdir al-ma, kí ló ti sí ọ, dákun lọ wẹ̀ jàre, tayammum kí ni? Ọ̀rẹ́ wa lọ́rọ́ mi sórí o, bó tútù ṣe dínú, ó jáde láyé o, ó jáde láyé o. Nígbà tí wọ́n narrate incident náà fún ìṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, anábì, inú anábì bàjẹ́. Anábì ní qataluhu, wọ́n dẹ̀ pa, qataluhu, wọ́n dẹ̀ pa, qatalahumullah, Ọlọ́run ó sẹ̀bílé àwọn tí wọ́n pàṣẹ irú fatiwa bẹ́ẹ̀, Ọlọ́run ó sẹ̀bílé wọn. Anábì ní ala sa'alu idh lam ya'lamu, wáyé tí wọ́n ò ṣe béèrè nígbà tí wọ́n mọ̀, wa inna shifaa al-'ayyi su'al, ogun àìmọ̀kan ní ká béèrè. Sallallahu alayhi wasallam. Mú tá ń sọnù pé dáwà tí yíò bá ṣe kó jẹ́ pẹ̀lú kíni? Pẹ̀lú mọ̀. Àwọn náà ṣe dáwà lójú ara àmì ò ṣe dáwà nísìn, wọ́n ṣe dáwà bọ̀ nígbà tí wọ́n mọ́ lórí tí ó ṣe ìmọ̀, wọ́n sì yàn lọ́nà bí ó sì yàn lọ́nà, kódà tó tún jẹ́ sábàbí tẹ́ni náà fi jáde láyé. Dáwà tá bá ṣe gbọdọ̀ jẹ́ pẹ̀lú mọ̀. Ah, ṣe bọ́kan náà ni Tumal Hakim, Tumal Hakim tí wọ́n ní ó kọ́ medicine lọ́dọ̀ bàbá rẹ̀, bàbá ẹ̀ medical doctor ni, kò kọ́ medicine, ó kàn jogún document bàbá náà ni. Lọ́wọ́n náà bá nà sọ́bà rẹ̀, ó bá present ẹ̀, ó portray rẹ̀ as medical doctor. Àwọn èèyàn náà bá ń gbé ìwòsàn wá pé ẹni ní malaria ni, ní bá ń kàwé medicine lọ́jọ́ kan, sáà ń kà, bá ka débi pé alhabbatu sauda shifa'u min kulli da, habba black seed tánàbí ní a máa lò, ànábì ní ó sógun gbogbo ààrùn tọ́lọ́run bá ní kó jẹ́ ìwòsàn fún. Ẹwú mú ṣe tú bá ṣe máa tú ní ẹ o. Habbatu sauda, ẹ̀rí black seed, shifa'un min kulli da, ó jẹ́ ìwòsàn fún gbogbo àrùn tọ́lọ́run bá kọ pé kó jẹ́ ìwòsàn fún. Ìtumọ̀ ẹnu ẹ̀ bá tú báyìí, àwọn ìlú máa yọ sí lábẹ́. Tẹ́lẹ̀ bá ní headache, àìlò habatu sauda, tó bá lò tí ò bá ṣiṣẹ́ máa ní afá ẹ̀ẹ́dẹ̀ sọ kánábì ló sọ, lọ́kánábì ló sọ, kò ṣiṣẹ́, àtàrọ̀ òun ti lò ó, òun jẹ́ gan nífà lágò sí òun. Ẹ sọ pé ànábì ti sọ pé shifa'un min kulli da, ó jẹ́ ìwòsàn fún gbogbo àrùn tọ́lọ́run bá kọ pé kó jẹ́ ìwòsàn fún. Ìtumọ̀ ẹnu ó mì pé jẹ́ bá ti lò tí ò bá ti ṣiṣẹ́, Ọlọ́run ò kọ pé kó jẹ́ ìwòsàn fún tí wọ́n lò fún nù. Ìtumọ̀ ẹni yìí wá ń kà pé black seed ó jẹ́ ìwòsàn fún gbogbo àrùn tọ́lọ́run ní kó jẹ́ ìwòsàn fún. Bọ́ Túmẹ̀lì Hakim yìí, àgọ́ ọmọ ọlọ́mọjà bí àgọ́ lọ́mọ, wọ́n ní kó kẹ́kọ̀ọ́, kò kẹ́kọ̀ọ́. Hábà, ṣe mọ̀ pé bá ọmọ kan ní bá ní bọ́, ṣe mọ̀ pé ìkí wọ́n fi ń kọ nǹkan lọ́jọ́ àná, ó ti wá ní dọ́ọ̀tì méjì, ó ti wá di kí ni? Hayatu sauda, àbí? Ìtumọ̀ di change entirely.
Black seed ti di black snake. Black seed ó ti di kíni? Black snake. Ó kàn ka medicine lọ náà ni. Ẹni tó bá ní malaria, òkè òkè, habatu sada, hayatu sada. Ó ní, ah, ejò dúdú lálò fún tẹ́ gbé wáyìí, ejò dúdú. Wọ́n ṣe lọ lo ejò dúdú nù o. Àfá, èmi ò mọ̀ tí wọ́n fi ṣe o, ẹja fi wé pé wọ́n fi fọ́kọ̀ mu. Ẹja lò báwọn. Bí wọ́n ṣe fi ejò dúdú fọ́kọ̀ mu nù o, wọn ò sọ́nù rìwáyà o, wọn kàn ló as an example ni. Ní ọ̀rẹ́ wa tó fi fọ́kọ̀ mu yìí ló bá sọdá sọ́hùn. Ṣe wọ́n kéjù wà poisonous, èmi ò mọ̀ tó jẹ lára ejò. Bẹ́ẹ̀ náà ṣe jáde láyé nù. Dòní ààrẹ táwọn lábá bá fẹ́ fi rinlẹ̀ pé èèyàn sọnù, ọkùnrin ni wọ́n máa ń lò ní case study. Kí á wọ́n ṣe sọnù ju Tumal Hakim lọ báyìí. Ó ti di bí òwe. Kí á ṣe ẹnìkan bẹ tó sọnù tó Tumal Hakim. Àìmọ̀kan ni kí èèyàn fa àìmọ̀kan sọ̀rọ̀. So ohun tá a fẹ́ yọ ń bẹ̀ ni pé ẹnìkan ò ní kẹ́nìkan kan má ṣe dáwà o. Ah, iṣẹ́ dáadáa ni dáwà. Ẹ̀gbọ́n tọ́lọ́run sọ ni, wa man ahsanu qawlan mimman da'a ila Allah. Ọ̀rọ̀ tí èèyàn lè sọ lẹ́nu tó dùn mọ́ Ọlọ́run jù, òun lọ̀rọ̀ dáwà. Ń pè àwọn èèyàn sí dáadáa, ń pè àwọn èèyàn sí tọ́lọ́run. Àwọn ò takò dáwà, bọ̀ ẹ jẹ́ kó jẹ́ pẹ̀lú kíni? Pẹ̀lú mà. Tí èèyàn bá dẹ̀ mọ̀mọ́ náà ni kí ó ṣe kíni? Kó sọ ma. Eléyìí jẹ́ alákọ̀ọ́kọ́ fáwọn ọmọ ìyá wa. Ẹlẹ́ẹ̀kejì, òun ni pé ẹ má mójútó àwọn ará ilé, ẹ kàn má máa fi wọ́n lẹ̀. Lómi ó lọ bí 2 years, wọn ò ní dé. Láyé Umar ibn Khattab radiyallahu anhu, wọ́n ní tí Umar bá rán àwọn èèyàn, tí wọ́n bá rán wọn lọ sí ojú ogun, wọ́n láwọn ará, àwọn obìnrin wá ń complain, àwọn ò lè mára dó, ọkọ àwọn ti fà wọ́n lẹ̀, ó ti ṣe kíní o. Wọ́n ní Umar wá pe àwọn obìnrin nínú ìlú jọ, olórí tó nílàákàyè tó gbọ́n, radiyallahu anhu warda. Ó wá pe àwọn obìnrin nínú ìlú jọ pé bí táìmù wo lẹ lè máa ń ṣe sùúrù dà táwọn ọkọ yín bá wà ìwé tí wọ́n bá sí lára wọn. Òǹkálùkù wá ń sọ tiẹ̀, òǹkálùkù wá ń sọ tiẹ̀, bí pé à ń kó létí. So pé kí ni tiẹ̀, kí ni tiẹ̀, Umar wá kó létí ẹ̀jọ. Wọ́n wá rí pé òkè, ó dà pé gbogbo wọn agree sí this particular month, this particular numbers of days. Umar wá mú bẹ́ẹ̀, gbogbo ẹni tó ń bá ti rán lọ sójú ogun, tí wọ́n bá ti ń lo this particular days, wọ́n máa máa pè wọ́n wá, kí wọ́n máa bọ̀ wálé, kẹ́lómi tó lọ ṣe kí ni, kó lọ replace wọn. Umar máa ń ṣe bẹ́ẹ̀, radiyallahu anhu warda. So tó ẹ̀yin ó kàn wá lọ 2 years ẹ̀ ní dé, ẹ tún sọ pé ẹ bìkítà wọn, ẹ bá ní kí wọ́n máa jẹ, ẹni Ọlọ́run ó máa ṣe. À, ìwọ ò ṣe jókòó báyìí. Ó sọ pé ẹ ní níyàwó ni, Ọlọ́run máa ṣe. Ṣe bí wọ́n ṣe ìgbìyànjú kan ni ó fi lọ kọnu sí wọn lé wọn, ló lọ bá wọn bẹ́ẹ̀. Irú ìgbìyànjú náà ni ẹ ṣe kalẹ̀ fún wọn, ẹ prepare ohun tí wọ́n jẹ, ohun tí wọ́n mú kalẹ̀. So ohun tá à ń sọ nù, kò sẹ́nì kankan tó tako dáwà ilallah, iṣẹ́ dáadáa ni. So àdáwàtu ilayhi, gbogbo táwa náà bá mọ̀, á máa pé àwọn èèyàn sí ní bàbá ṣe màmá. A ní sọ pé àwọn àfáà nìkan, ìtawà náà bá ti rí àwọn èèyàn, á pè wọn sákìísí, á pè wọn sákìísí. Òun ló dá o, òun ni Islam fi tàn ká, òun ni ìmọ̀ ẹ̀sìn yóò fi tàn ká. Káàkiri má dáadáa àwọn àfáà gbogbo wa náà ni, ohun tó ń kálukú náà bá mọ̀ káwa náà máa sọ. Ó jẹ́ ẹlẹ́kẹta. Mas'ala ẹlẹ́kẹrin tó gbọdọ̀ clear sí gbogbo mùsùlùmí tá a gbọdọ̀ mọ̀, òun ni as-sabru ala al-adha fi. During the course pa wá ń pè àwọn èèyàn, à ń pè wọ́n sí dáadáa, à ń sọ pé ẹ tún nǹkan báyìí ṣe, á wá rí challenges oríṣiríṣi. Ah, èèyàn ó rí challenges. Ṣé ẹ rí gbogbo ọjọ́ tẹ́ bá ti gbéra yín kalẹ̀ pé ẹ fẹ́ máa pè àwọn èèyàn sí dáadáa, ẹ fẹ́ máa kọ ìbàjẹ́, èèyàn ó rí challenges lóríṣiríṣi. Èèyàn ó rí challenges látọ̀dọ̀ àwọn èèyàn, látàrí ẹnu wọn, látàrí èébú. Èèyàn lè rí challenges physical, bóyá wọ́n lúyàn, wọ́n lẹ́ lóko, wọ́n tì mọ́lé. Èèyàn lè rí challenges látọ̀rọ̀ ọ̀rọ̀ owó, kí wọ́n fún èèyàn ní owó kó fi máa sì sọ. Wọ́n sọ pé n ta fẹ́ jẹ́ ó máa sọ ni. Èèyàn lè rí challenges látọ̀dọ̀ obìnrin. Challenges ó wà lóríṣiríṣi. As-sabru ala al-adha fi. Èèyàn wá ṣe sùúrù lórí ẹ̀. Èèyàn ṣe sùúrù lórí àwọn challenges yìí. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, kó tó di pé wọ́n gbé wọn dìde lánàbí Ọlọ́run, Kí làwọn aráàlú Mákà mọ̀ wọ́n sí? Al-Amin, ọmọ dáadáa lànábì fa. Wọ́n nífẹ̀ẹ́ débi pé sallallahu alayhi wa sallam, wọ́n nífẹ̀ẹ́ ànábì kan, wọ́n gbà tiẹ̀, wọ́n gbà tiẹ̀ 100% sallallahu alayhi wa sallam, torí pé òun náà jẹ́ ọmọ dáadáa. Bọ̀n ń gbọ́ Ọlọ́run gbé dìde ńkọ́, bàbá kan ló ti kọ́kọ́ fún ní hint pé wọ́n máa lé ọ jáde kó nù lù yìí. Ànábì rò pé wọ́n lé mi jáde, wọ́n máa gba tèmi. Wọ́n ní ìgbà tó ti bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ni. Ṣe báwa náà ma haditha Ikra, ìgbà tí Ikra sọ̀kalẹ̀ fánàbí Muhammad sallallahu alaihi wasallam, Al-Imam Bukhari wọ́n mú jáde nù tíra wọn. Ìgbà tí Ikra sọ̀kalẹ̀ fánàbí, tánàbí sáré lọ létí, wọ́n sọ fún Khadija pé zamiluni, ẹ̀dá sọ́bùnmí, ẹ̀dá sọ́bùnmí. Anábì rí tí wọ́n rí rí ni. Jibril tóbi púpọ̀, ìyẹ́ 600 ní Jibril ní according to anábì sallallahu alaihi wasallam, tí ìyẹ́ kọ̀ọ̀kan ṣe kéré mí, ìyẹ́ 600 ní Jibril ní. Kí ẹ wá rí irú ẹ̀dá bẹ́ẹ̀, ẹ̀dá tí yóò rí, òtútù ó mú ya, òtútù máa nábi. Ànábì sáré lọlé, wọ́n sọ fún ìyàwó wọn pé zemiluni, ẹ̀dá sọ́bùnmí, ẹ̀dá sọ́bùnmí, òtútù mú mi. Ìyàwó wọn sọ pé ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, Ọlọ́run ní wa rabbuka la yukhzika abada. Yálà Khadija ní Ọlọ́run ní yẹ̀yẹ́ rẹ̀, innaka latasilu rahim, ó máa ń dẹbí pọ̀. Ẹ̀dákẹjá máa gbọ́ àwọn àwà tí ìyá mention, ẹjá máa gbọ́ ìwà dáadáa ni. Ìyá Khadija ń sọ fún Ànábì pé Ọlọ́run tó fẹ́ ṣẹlẹ̀ sí ọ nǹkan dáadáa ni, Ọlọ́run ní yẹ̀yẹ́ rẹ̀, innaka latasilu rahim, ó máa ń dẹbí pọ̀. Ó ní wa tahmilul kalla, ó máa ń ran ọ̀lẹ, ó máa ń ràn lọ́wọ́. Wa taksibul ma'dum, àwọn tí ò lásọ ó máa ń wọ̀ wọ́n lásọ. Wa tu'inu ala nawaibil haqq, táwọn èèyàn bá ní problems ó máa ń dìde sí wọn. Àwọn tó bá máa ń ṣe nǹkan báyìí, Ọlọ́run yìí yẹ̀yẹ́ wọn. Ìyàwó dáadáa, wọ́n ń ká ọkọ wọn down. Àwọn onímọ̀ ní ṣé Abubakar Siddiq ṣé kìí sọ̀rẹ́ ànábì lọ́jọ́ tá ń sọ yìí? Wọ́n ti ń sọ̀rẹ́ tipẹ́. Wọ́n ìta ànábì ò sí rọ́n lọ sọ́dọ̀ ẹ̀ tó ṣe pé ilé wọn rọ́n lọ. Ilé tutù ní Ọlọ́run jẹ́ ilé tutù fún wa o. Àwọn obìnrin náà wọ́n dẹ̀ máa ń fà bí ilé ó ṣe tutù. Àwọn ìyá wa náà ń gbọ́nà. Àwọn ni gbígbóná ilé títutù ilé ọwọ́ wọn ló wà. Àwọn onímọ̀ ní káwọn ìyá wa mú ẹ̀kọ́ ń bí báyìí pé Abubakar ànábì ò sá lọ sọ́dọ̀ kíni best friend wọn. Ọ̀rẹ́ àwọn àtàbákẹ́ ọ̀rẹ́ àti pẹ́tipẹ́ ni o. Ọ̀dọ̀ ta ni wọ́n sá wá? Ọ̀dọ̀ ìyàwó wọn. Ìgbà tí ìyá jẹ́ ìyá dáadáa, radiyallahu anha wardaha. Ìyá ni wọ́n wá mú ànábì lọ sọ́dọ̀ ọ̀nkú wọn kan. Ọ̀nkú wọn yẹn jẹ́ Waraqatu ibn Nawfal. Waraqatu ibn Nawfal ni ìyá mú ànábì lọ. Kí ló fà tí ìyá fi mú lọ? Ìyá rí pé onímímọ̀ ni Waraqah náà, ó máa ń kọ Injil, tíra ànábì wa Isa alayhi salatu wasalam, ó máa ń kọ bí kí ẹ máa kọ tún nǹkan kọ síbì kan. Waraqah máa ń kọ, òun náà nímọ̀ nípa àwọn ànábì Ọlọ́run tó ti síwájú. Ìyá fi rò pé á jẹ́ mọ́kọ̀ mi lọ sọ́dọ̀ ọ̀nkú mi. Ìgbà tí wọ́n dọ́dọ̀ Waraqah ibn Nawfal, Waraqah ibn Nawfal ní kánábì ṣàlàyé ohun tó rí. Ànábì náà bá narrate pé àwọn rí nǹkan báyìí, àwọn rí nǹkan báyìí. Bó sì sọ tán báyìí, Waraqah ní dhalika an-namusu alladhi anzala Allahu ala Musa. Námúsù lọ́kọ̀ rẹ̀ rí yóò. Námúsù tọ́lọ máa rán sáwọn ànábì Ọlọ́run tó rán sí Musa tó rán sí ogun wọn. Námúsù làwọn ń pe Jibril nínú ìwé tiwọn. Bàbá yẹn sọ, èèyàn ńlá lọ́kọ rẹ̀ yìí o. Ọlọ́run èèyàn ńlá Musa, àwọn èèyàn kékeré, àwọn èèyàn ńlá, àwọn tọ́lọ́ bá fẹ́ gbéṣẹ́ fún iṣẹ́ ayé ló máa ń rán námúsù sí. Bàbá yẹn wá sọ pé, bàbá yẹn wá sọ pé ya laytani akunu hayyan idh yukhrijuka qawmuka. Mo dẹ̀ wíṣì kí n máa wà láyé níjọ́ tí wọ́n lé ọ jáde kó lu Mákà yìí. Mo wíṣì kí n wà láyé, ìbá sọ̀pọ́tì ẹ gan, ó gbógun tí ọ gan. Ìgbà tí anábì gbọ́ báyìí, anábì tún jókòó jókòó sallallahu alaihi wasallam. Anábì ní àwa mukhrijiyahum, ẹ tún sọ, ẹ tún sọ, ẹni wọ́n lé mi jáde kó nílùú yìí, wọ́n máa gba tèmi. Ah, wọ́n gba tiẹ̀ kan, ó mọ kankan. Anábì rò pé àwọn gba alámì ni wọ́n máa ń pè mí fa, wọ́n máa ń kíp ogun nǹkan sí mi lọ́wọ́. Bàbá yẹn sọ pé iṣẹ́ tí wọ́n fẹ́ gbé fún ọ, wọn ò gbé fẹ́ nìkan kan rí illa udiya, àfi káwọn èèyàn mú lọ́ta. Iṣẹ́ tí wọ́n fẹ́ gbé fún ẹ, wọn ò gbé fẹ́ nìkan kan rí nótàn, àfi káwọn èèyàn mú lọ́ta. So ó ń já, ó ń sànábì lè mọ̀ pé so bí a ṣe fẹ́ràn ohun tó ṣé wọ́n máa tako ohun bó ṣe rí nu. Bí wọ́n bá ti bẹ̀rẹ̀ ad-da'watu ilayhi, so yóò máa ráwọn challenges.
Ṣe rí pé Waraqa bun Nawfal ó ti prepare Ànábì sallallahu alaihi wasallam. Ó wá padà ṣẹlẹ̀ àbí ó ṣẹlẹ̀? Ó ṣẹlẹ̀. Wọ́n drive Ànábì out nínú ìlú, wọ́n fi ìnira mú, wọ́n persecute ẹ̀, wọ́n fi ìnira mú. Ìpọ́lọ́n fún padà yọ̀ǹda fánàbí kánábì ṣe hijira. Anábì tó fẹ́ kó lu Mẹ́kà, anábì sọ pé ya Makkata inna nuhibbuki. Anábì ní rẹ̀ Mẹ́kà, a nífẹ̀ẹ́ rẹ̀ púpọ̀. Wọ́n máa lè ní nífẹ̀ẹ́ lu bàbá rẹ̀, a nífẹ̀ẹ́ rẹ̀ púpọ̀. Anábì ní laula anna qawmaki akhrajani, tí ìbá ṣe pé àwọn èèyàn rẹ̀ lé mi jáde ni, ma sakantu ghayraki abada, ìní gbélú mi, ìlú rẹ̀ ni màá gbé, inú rẹ̀ ni màá gbé. Sallallahu alayhi wasallam. Anábì dé ìlú Madina o. Ohun tí Waraqa bun Nawfal prophesize, ó ṣẹlẹ̀ àbí ó ṣẹlẹ̀? Ó ṣẹlẹ̀. So bí ẹ bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ Ọlọ́run, ó dàbí èyí ṣe dáwà bẹ́ẹ̀kan, ẹ̀kan ń pè àwọn èèyàn sákìyèsí pé báyìí ni ẹja ṣe, báyìí ni ẹja ṣe. Àwọn èèyàn wọ́n máa wọ́n ó rí yàn ní kíní ní pé títí ẹ ti máa ń pọ̀ jù, òun nìkan ni. So èèyàn ó ṣe sùúrù, èèyàn sọ sùúrù láti pé èèyàn ní kánjú pé káwọn èèyàn ètè gbọ́ náà. Àti sọ́nà nísìnyí pé Ànábì ti ṣépè fáwọn kan rí tá à ń sọ pé radiyallahu anhu fún a sọ nísìnyí náà. Gbogbo alamọ kísọ Abu Talib àti gbìyànjú tánàbì ṣe lórí bàbá náà, ọkú Ànábì, kí bàbá náà fi lè gbà Islam. Ibi tí mo wá fẹ́ ló ń bẹ̀ ni pé ṣé wọn kí ń jọ́ tánàbì ń ṣe wàhálà lórí wọn, àwọn èèyàn méjì kan wà lẹ́gbẹ̀ẹ́ wọn lọ́jọ́ náà lọ́hùn. Àwọn méjì wọ́n sọ pé ẹ gbọ́, ẹ̀yin náà wì, ẹ gbọ́ ọ̀rọ̀ sọmọ inú ilé nu, ẹ fi ọ̀nà bàbá wálẹ̀. Àwọn olè méjì náà, Abu Talib àti Abdullahi ibn Abi Umayya. Abdullahi ibn Abi Umayya padà gba Islam o. Ọlọ́mọjà sórí bú. Ẹ̀yin tẹ́ mọ̀ sọ pé àwọn èèyàn, ń táwọn èèyàn wí, ń táwọn èèyàn wí láàbú Tọ́lìbò fi gbà Islam o. Àwọn èèyàn tí wọ́n wá ń sọ pé kó má ṣe wù, àwọn ọ̀kan ní wọ́n padà ṣe kí ni? Hey, Ọlọ́run, ya muqallibal qulub thabbit qulubana ala dinik. Subhanallah. Àwọn tí wọ́n ń sọ fún yàn pé ẹ gbọ́, ẹ̀yin náà dá lóhùn, òun ti kú jẹ́ nísìn, òun ti jú wọn, ojú wọn ló tí o, ojú wọn ló tí o, òun ti kú nísìn, òun bá ń tó bá ná lọ́dọ̀ Ọlọ́run. Torí pé Abu Talib sọ fún òun mọ̀ pá nàbí lànàbí Ọlọ́run, òun mọ̀ pé ẹ̀sìn rẹ̀ lẹ̀sìn gidi. Ó ní walaqad alimtu bi anna dina Muhammadin min khayri adiyanil bariyati dina lawla al-malamatu aw hadharu masabatin lawajadtani samhan bidhaka mubina. Abu Talib ló kọrin. Ó ní walaqad alimtu bi anna dina Muhammadin, ó ní mo mọ̀ dájú, I'm very sure pé ẹ̀sìn anábì Muhammad min khayri adiyanil bariyati dina, òun lẹ̀sìn tó fi ń dájú gbogbo ẹ̀sìn tọ́mọ ènìyàn ń ṣe láyé. Lawla al-malamatu, tí ẹ bá ṣe páwọn èèyàn ó bú mi, aw hadharu masabatin, àbí pé mo ń bẹ̀rù ebú, lawajadtani samhan bidhaka mubina. Ẹ bá rí pé ẹ̀sìn náà wọ́n bá ṣe, àwọn èèyàn tó ń bẹ̀rù kí wọ́n má bú òun, òun ti kú ní sí o, àwọn padà gbà sílámù. Abdullah ibn Abi Umayya, Al-Imam Bukhari rahimahullah, wọ́n mú ẹni náà jáde nígbà tí a ń dákọ̀ àwọn sọ́bí ànábì Muhammad sallallahu alaihi wasallam. Òun sí Islam, kí ọmọ torí àwọn èèyàn, kí àwọn èèyàn ní, àwọn èèyàn ní, wó kàn kú lọ, àwọn tó ń bẹ̀rù àwọn padà ṣẹ̀sìn gidi, Ọlọ́run dẹ̀ foríjì wọn. Ọlọ́run kú mẹ́nìkan láì foríjì, Ọlọ́run mẹ́nìkan láì foríjì. Bá ti wá bọ́lọ̀ ní aláforíjì o, tí bá ti wọ́lọ̀ láláforíjì, kú mẹ́nìkan láì foríjì o. Qul ya ibadiya alladhina asrafu ala anfusihim la taqnatu min rahmatillah inna Allaha yaghfiru dhunuba jami'a. Ọlọ́run, èèyàn apààyàn 99, èèyàn 100, yóò lẹ̀ tó rá foríjì Ọlọ́run. So kí wọ́n kàn rẹ́dì láti túbá náà ni, sẹ́ni tọ́lọ́run lè foríjì. So àwọn tí àwọn ń bẹ̀rù pé ẹ̀yìn ti jú àwọn èèyàn ni, ẹ̀yìn bẹ̀rù àwọn èèyàn ni, èyí ó kàn kú dánú téèyàn. Àwọn tí yẹn ń torí òun tí wọ́n ń búyàn, àwọn padà sí ẹ̀sìn gidi. Ẹ̀ Ọlọ́run má jára padà sí bó. Allahumma amin. So ohun tí mo fẹ́ yọ ń bẹ̀ ni pé ń bẹ́nu àwọn èèyàn tánàbí tí wọ́n gbá tánàbí lánàá tá ń ṣe radiyallahu anhu fún lé ní níbi asọ́bùrù alal àdáfì, a máa wá ṣe sùúrù. Ó lè take wa years, Káwọn èèyàn tó gbà. Kódà àwọn ẹlòmíì ó jáde láyé tán kó tó pé àwọn èèyàn gbà. Ọ̀kan náà àgbàfà wa, wọ́n sọ̀rọ̀ kan láìpẹ́ yìí. Wọ́n ní tẹ́ bá wo ilẹ̀ Yorùbá currently báyìí, àwọn àfáà táwọn èèyàn máa ń fira wọn tì sí mẹ́rin náà ni wọ́n. Wọ́n dákọ̀ bàbá Kamali, wọ́n dákọ̀ bàbá Adama, wọ́n dákọ̀ bàbá Àgbáyégidoma, wọ́n dákọ̀ bàbá Lágbàjì, ó jẹ́ mẹ́rin. Ìgbà táwọn bàbá yìí náà fi bẹ̀rẹ̀, àwọn òní wọ́n ń dákọ̀ ńgbà tí wọ́n. Ìgbà táwọn bàbá yìí bẹ̀rẹ̀, wọn ò gbà tí wọ́n. Agbọ́n tí wọ́n fojú bàbá Kamali rí lọ ni. Agbọ́. Ṣe bí ohun tí bàbá Láyégé náà fi sánù, náà fi lẹ́lẹ́gbó, gbogbo lẹ́nu wọn directly nínú clip wọn. Bàbá Láyégé ní ohun táwọn ò fẹ́ fojú rí táwọn náà làwọn fi sálọ lẹ́gbó táwọn. Bàtà lọ ará lọ ní fẹ́ jẹ́ àwọn tútù. So ìgbà táwọn bàbá yẹn gbé kinní kan dé, àwọn rí wọn náà ní pé àwọn náà gbé tuntun dé. Wọ́n rí wọn, wọ́n dẹ̀ gbógun tí wọ́n gbà yẹn, wọ́n gbógun tí wọ́n, wọ́n gbọ́ pé wọ́n lẹ̀ wọ́n lóko rí, wọ́n lẹ̀ Sheikh Kamaldeen lóko rí, a gbọ́ lẹ́nu àwọn àgbàlagbà nù lù yìí, wọ́n lẹ̀ wọ́n lóko rí. Ẹ̀hán, àwọn náà gbé tuntun dé ní kéwú kíláàsì, kéwú ká máa kọ nǹkan sí bọ́ọ̀dù, wọn ò gbọ́ rí pé ọmọ bídíà lọmọ ìdálẹ́ o. Wọ́n gbógun ti àwọn náà. Tó tí wọ́n fẹ́ yọ ń bẹ̀ ni pé àwọn bàbá yẹn ń gbà táwọn fi bẹ̀rẹ̀, wọ́n gbógun tàwọn náà bí. Ta ni wọ́n dákọ lé ní? Wal aqibatu lil muttaqin. So ìzètí táwọn náà bá ṣe sùúrù, àwọn náà ẹ̀rí ìgbà tábà tún fi 50 years, àwọn náà ti ń rí nísìn. Náà nísìn, gbogbo àwọn àbáta dákọ̀ yìí kọ́ wọ́n producer wa, àwọn kan wọ́n producer wa. Wọ́n lè produce àwọn tó produce wa, bọ̀ kí sáwọn producer wa. Àwọn náà lè mọ́ dákọ̀ àwọn àfáà tiwa náà. Owó tá bá dé pé ibi tá ti mú mi mọ̀ níbi tá ti kẹ́kọ̀ọ́ ni. Ìzètí táwọn wáyé náà tún padà lọ ní sáwọn mínú tún take over. Hakadha dunya wa tilka al-ayyam nudawiluha bayna an-nas. Kákan ṣe sùúrù ni. So bí ilé ayé yẹn ṣe rí nìyẹn. Ẹ̀hẹ́n. So lábẹ́ pá ń ṣe sùúrù, so a ní kánjú pé káwọn èèyàn tètè gbà. Dédé díẹ̀ ni ìmánì máa wọnú ẹ̀jẹ̀ èèyàn. Dédé díẹ̀ ni. Dédé díẹ̀ ni. So lábẹ́ pá ń ṣe sùúrù, as-sabru ala al-adha fi. Gbogbo àwọn challenges tá bá ń rí, a máa ṣe sùúrù ẹ̀ pé tọ́lọ́run padà ṣẹ lọ́jọ́ kan. So wọ́n ní wà dalilu qawluhu ta'ala, ń tá sọ ní o. A sọ pé bàbá yìí, àmọ́ tí wọ́n gbé àwọn èèyàn o. Àwọn èèyàn máa ń criticize bàbá Muhammad ibn Abdul Wahhab. Wọ́n sọ pé wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, wọ́n máa ń pààyàn, wọ́n ṣe báyìí, wọ́n máa ń pè àwọn èèyàn kèfèrí, wọ́n máa ń ṣe kíní kan. Àwọn àdẹ̀wà wọnú tíra bàbá yà rí pé, kò sí bí wọ́n ti pa àwọn èèyàn bẹ̀, kò sí bí wọ́n ti pa àwọn èèyàn kèfèrí. Ń tọ́lọ́ ń sọ náà ni almost gbogbo ọ̀rọ̀ tó bá sọ bá sọ pé wà dalilu qawluhu ta'ala. Wọ́n máa link wa padà papọ̀ mọ́ Ọlọ́run. N tí ń jáfa nìyẹn. Àwọn àfáà wọ́n represent Ọlọ́run lórí ilẹ̀ ni, wọ́n represent Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ọ̀dọ̀ wọn náà ni ó gbọ́dọ̀ wá máa darí wa padà sí. Níjọ́ tẹ́ bá ti ráfà tó bá ṣe pé ń pèpè sọ́dọ̀ ara tiẹ̀ ní ẹ ti mọ̀ pé kìí sáfà tọ̀lọ́run. Ó dẹ̀ máa ń jẹ́ nǹkan tí mo fi rí pé ẹni yóò ní tọ́lọ́run sí pé tó gbogbo wà sí tẹ́ǹsì látàárọ̀ ní sí káwọn èèyàn kàn máa patronize yín ni. So káwọn èèyàn kàn máa patronize yín, òun ni gbogbo wà sí tẹ́ǹ ṣe. So àfi ká ṣe nítorí tọlọ́run. Yóò jẹ́ pé torí tọlọ́run òun la fi ń ṣe. So ẹ wá wo bàbá yìí nísìn, gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n ti sọ pé masáìlì mẹ́rin ní gbogbo mùsùlùmí ló gbọdọ̀ clear sí kó tó di pé yóò jáde láyé. Ìgbà tí wọ́n mention masáìlì mẹ́rẹ̀ẹ̀rin tán, wọ́n ní wà dalilu qawluhu ta'ala. So ọ̀rọ̀ Ọlọ́run fẹ́ mú wáyé. Àwọn náà dẹ̀ tó lọ check ẹ̀ lé àárí bẹ́ẹ̀ pé ah, òkè o. Ẹ̀rí lórí mẹ́rẹ̀ẹ̀rin, wọ́n wá mú Suratul Asri wá, òun ni ẹ̀rí ẹ̀. Olúwa sọ pé wal asri, mo fi alásàrì búra, mo fi alásùrù búra. Alásùrù níbí báyìí, a lè tú sí ìrọ̀lẹ́ ayé. Ó mìn pé waqtu kan minal awqat, ọ̀kan náà àwọn àsìkò Ọlọ́run fi, ó fi búra. So a lè tú sí àsìkò ìrọ̀lẹ́ ayé. So bákan náà, a lè tú wal asri pé Ọlọ́run fi ìrun al-asri búra, gbogbo ẹ̀ làwọn mufassirun sọ. Torí pé ìrun al-asri ó yàtọ̀ nínú gbogbo àwọn ìrun wákàtí márààrún. Tá bá ti yọ̀run àsùbá tán, ìrun al-asri ó strong gan. Ó strong gan. Olúwa sọ pé hafidhu ala salawat was-salatil wusta wa qumu lillahi qanitin. Yálà Aisha radiyallahu anha, nínú ẹgbàá wa tí wọ́n gbà wá nínú Bukhari àti Muslim, wọ́n ní sọ̀látùl wusta yẹn, òun ní kíni? Sọ̀látùl asri, ìrun alásàdì.
So ìrun alásàrì ó nínú àwọn ìrun tí ó tóbi nínú ìrun wákàtí márùn-ún ni. Kí èèyàn máa gbìyànjú láti máa bá ìrun alásàrì, ó strong gan lọ́lọ́run fi búra. Tá bá sọ pé ìtumọ̀ rẹ̀ ni pé Ọlọ́run fi ìrun sọ̀látùl asri ó fi búra. Tẹ́ bá wọnú hafidhu ala salawat, Olúwa ní ẹ mójútó àwọn wákàtí márùn-ún wa sọ̀látùl wusta àti sọ̀látùl wusta. Ṣùgbọ́n Ọlọ́run ti kọ́ dákọ márùn-ún, ó tún wá dárúkọ sọ̀látùl wusta. Ilé wọ́n pè ní dhikirul khas ba'da al-'am nínú balagha, tó mìn pé èyí tí wọ́n dákọ lẹ́yìn rẹ̀ ń ó yàtọ̀ nípò sí àwọn yòókù. Òun náà ni tanazzalul malaikatu warruhu fiha. Olúwa nínú òru Lailatul Qadr, àwọn màláíkà ó máa sọ̀kalẹ̀, warruhu fiha, kódà Jibril náà wà ń bẹ̀. Ó mì pé Jibril special nínú àwọn màláíkà. Dhikirul khas ba'da al-'am, wọ́n ti kọ́kọ́ dákọ̀ nǹkan tó wà general, wọ́n tún wá dákọ̀ nǹkan tó wà special. So wal asri, Olúwa ní mo fi ìrun al-asri búra. So a tún rí ka nínú ẹgbàá wa kan tí Imam Bukhari àti Muslim gbé jáde, ìgbà tí wọ́n jagun Khandak àbí Khaybar, wọ́n ní Anabi sallam ń ṣépè fáwọn kan. Anabi ní mala Allahu buyutahum wa quburahum nara kama shagaluna an salatil wusta wa hiya salatul Asr. Anabi ní ah, àwọn tá a bá jagun yìí, Ọlọ́run, ilé wọn, ọ̀nà wọn, má sábà wà fi náà jó òwe, kama shagaluna an salatil wusta, bí wọn ò ṣe járí inú asìrì kí lásìkò tí magribi fi wá ń wọlé mọ́ wa lọ́wọ́. Inú bí Ànábì sallallahu alayhi wa sallam. So salatul asri nínú àwọn ọ̀nà tí ó tóbi púpọ̀ ni. Olúwa ní wal asri, mo fi al-asri búra. Ó lè mí pé àsìkò al-asri, ó dẹ̀ lè mí salatu al-asri. Innal insana lafi khusr. Olúwa ní dájúdájú gbogbo ọmọ ènìyàn wọ́n wà nù òfò. Gbogbo ọmọ ènìyàn ló wà nù òfò. Àbẹ̀lọ́n kọ́lọ̀n kó fi wá sínú àwọn tí ó yọ o, kọ́lọ̀n kó fi wá sínú àwọn tí ó là o. Olúwa ní inú òfò làwọn èèyàn wà o. That is pé possibility láti wọná yín ó high gan o. Ìtumọ̀ ẹnu, possibility àti wọná high o. And táwa náà bá dẹ̀ wo society, a máa rí pé possibility àti wọná high, ó high gan. Bí tí a máa fẹ́ wọná, ó simple, very simple and straightforward, very simple and straightforward. Kí nǹkan lọ payá rẹ̀, very simple and straight, kan gbé ogun èkúté fún ya ẹ̀jẹ̀, very simple and straightforward. Ẹ̀dẹ̀ máa wọná jẹ́jẹ́lì. So Olúwa ní innal insana lafi khusr, dájúdájú àwọn ọmọ ènìyàn wà ní òfò, that pé chance àti wọná ó high. Olúwa wa ní illa alladhina amanu, àfàwọn tó bá ní iman, àwọn ò sínú òfò. Abẹ́lọ́n kó fi wá sínú wọn o. Wa amilu salihat, tí wọ́n dẹ̀ tún ṣiṣẹ́ dáadáa. Wa tawasaw bil haqq, tí wọ́n ń sọ òdodo ọ̀rọ̀ fún ara wọn, tí wọ́n máa ń ṣe báyìí báyìí pẹ̀lú ara wọn, wọ́n ń sọ òdodo ọ̀rọ̀ fúnra wọn. Wa tawasaw bis sabr, wọ́n dẹ̀ ń sọ àsọtẹ́lẹ̀ fúnra wọn pẹ̀lú sùúrù. Àwọn tí Ọlọ́run sọ pé wọ́n là, àwọn ò sínú òfò. Qualities mélòó lọ́lọ́run fi ròyìn wọn? Mẹ́rin. Masáìl mélòó wọn ní ká mọ̀? Mẹ́rin. Illa alladhina amanu, àwọn tí wọ́n bá mọ̀, tí wọ́n bá ní ìmọ̀, tí wọ́n mọ̀ Ọlọ́run, òun ni al-ilm. Wa amilu salihat, tí wọ́n ṣiṣẹ́ dáadáa, òun ní kí ni? Al-amalu bihi. Wa tawasaw bil haqq, tí wọ́n sọ̀rọ̀ òdodo fúnra wọn, ad-da'watu ilayhi. Wa tawasaw bis sabr, wọ́n gbára wọn níyànjú sùúrù, as-sabru ala al-adha fi. Ṣẹ́ni bí wọ́n ti mẹ́rin mẹ́rẹ̀ẹ̀rin wá? Olúwa láwọn tí ó là kó nófò, àwọn tí bá ní qualities mẹ́rin ni. Kí ni quality alákọ̀ọ́kọ́ jama? Al-iman, kíyàn dọ́lọ́run mọ̀. Ọlọ́run nìkan ni èèyàn ó máa jọ́sìn fún, èèyàn ní jọ́sìn fún nǹkan míì. Ìmánì làkọ́kọ́ o. Kò síṣẹ́ dáadáa tí èèyàn ṣe sára wájú, tó ṣe dáadáa sáré ẹ̀yìn, tí èèyàn bá ti ní ìmánì, kò rí bí kankan gbégbá o. Wọ́n pè nìkan ní Ibn Judan. Ibn Judan ní wọ́n ló máa assist àwọn aláìní, àwọn opó, àwọn ọmọ òrukàn. Dáadáa rẹ̀ pọ̀ nínú ìlú, ó káyà, ó kalẹ̀, débi pé ìyá Aisha wa ń bi Anábì Muhammad sallallahu alaihi wasallam kí Anábì, arákùnrin Ibn Judan ní gbogbo ìgbìyànjú ìbú ẹ̀ẹ́dí bọ́ọ̀ tí ń gbẹ́ káàkiri ni, for example ni o, kò sí bọ́ọ̀ ń gbà náà.
Ẹ̀ẹ̀rí bó ṣe máa ń pín àpò ráìsì ni, ẹ̀ẹ̀rí bó ṣe máa ń ṣe gbá ni. Yàrá Aisha wọn bí ànábì o, wọ́n sọ pé wa hal dhalika nafi'uhu, sí gbogbo àwọn iṣẹ́ dáadáa tí ń ṣe yìí sí ó benefit ẹ̀ lálkìyàmà? Ànábì ní láà, rárá o, tí èwí la ilaha illallah. So imani làkọ́kọ́ tí a fi máa ń là kú níbi òfò láti náà ànábì èèyàn gbàgbọ́. Wa amilu salihat, iṣẹ́ dáadáa lẹ́lẹ́kejì. Ṣé wá rí iṣẹ́ dáadáa yìí, nǹkan méjì ni ó wà ń bẹ̀: iṣẹ́ dáadáa sọ́lọ́run àti iṣẹ́ dáadáa sí àwọn èèyàn, méjì ni. Gbogbo wa la máa ń gbọ́ al-ihsan, al-ihsan, dáadáa. Dáadáa méjì ló wà o: ìjẹ́ iṣẹ́ dáadáa sọ́lọ́run àti iṣẹ́ dáadáa sí àwọn èèyàn. Òun lẹ́ fi gbọ́ hadith number 2 Nawawi collection yìí. Ìgbà tí wọ́n bi ànábì nípa ihsan, ànábì ní an ta'budallah, kó máa sin lọ́hun, ka annaka tarahu, bí èkó ń rí, fa in lam takun tarahu, tó bá wá rọ́lọ́run, fa innahu yarak, Ọlọ́run rí ọ. Ẹnìkan ní à mo dákọ̀ ká máa tọrọ sàárà ń bẹ́ẹ̀ fáwọn aláìní. Ṣíṣe dáadáa, al-ihsan ila Allah, òun lànábì define. Ṣe dáadáa sọ́lọ́run òun ni kíyàn jẹ́ kẹ́sìyàn dáa. Èèyàn máa gbìyànjú ikhlas níbi ẹ̀sìn téèyàn ń ṣe. Wa amilu salihati ti tọ́lọ́run làákọ́ ń ṣàlàyé. Tó bá sọ pé wa amilu salihati, méjì ni: amilu salihati ti tọ́lọ́run àti amilu salihati tàwọn èèyàn táàjọ ń gbé, àwọn alásùnmọ́ wa, àwọn aládùúgbò wa, àwọn táàjọ wà ń bí iṣẹ́. Amilu salihati ti tọ́lọ́run làákọ́ fẹ́ ṣàlàyé. Àwọn iṣẹ́ tí wọ́n ní á ṣe nínú ẹ̀sìn, èèyàn ó ṣe dáadáa. Èèyàn ní máa wá bí tí èèyàn wọn bá ti fast tí wọ́n ti kíkíkúkí káàkiri. Wa amilu salihat, dáadáa, nǹkan dáadáa lèyàn fẹ́ máa fún Ọlọ́run. Tí wọ́n bá fẹ́ pẹran léyà yìí ní máa wẹ́ràn kan títí ń wúkọ́ káàkiri, títí ń yàgbẹ́ tó ti rù hẹ́hẹ́hẹ́. Wa amilu salihat, dáadáa. Tó bá ṣe pé èyí tó wù rẹ̀ náà lèyàn lágbára bá láìfi o. Ala ya'lamu man khalaqa wa huwa latiful khabir. Ọlọ́run mọ̀ bọ́ a máa try láti fọ́lọ́run ní the best. A máa gbìyànjú láti fọ́lọ́run ní the best. Òun ni wa amilu salihat. Tá bá kírun náà, kírun yẹn dáadáa. Yóò máa gbìyànjú pé gbogbo àwọn àtàtò nírò yìí, mo fẹ́ score highest mark nínú ẹ̀mí yàn. Ó mo ṣe fẹ́ score highest mark, mo fẹ́ kí dáadáa fọ́lọ́run. Wa amilu salihat. Wọ́n fẹ́ yọ zakana, yóò ṣe dáadáa. Wọ́n fẹ́ lọ hajj náà, yóò ṣe dáadáa. Gbogbo iṣẹ́ tó bá ti ní pé iṣẹ́ Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run, yóò máa ṣe dáadáa. Wọ́n fẹ́ ṣe sàárà, yóò ṣe sàárà gidi. Ẹnìkan wẹ́ nìkan ṣoṣo kan kó 20,000 kan fún èyí sáwọn sàárà wọn á pín 20,000, wọn á lè pín 100 naira, wọn á fún 100 naira káwọn èèyàn tó benefit ń bẹ́ẹ̀ lè pọ̀ náà. Ó ṣe pé nìkan tó lè mọ̀ pé òun gba nǹkan kẹ́ni náà sì sọ látàrí pé oore ń káláyà. Ọ̀kan náà mashayikh wa, wọ́n yà lé ipò kan lọ́jọ́ kan. Afáwà yìí, jazakallahu khairan, wọ́n máa ń tọrẹ gan náà. Wà tá a kọ́ látọ̀dọ̀ kí n máa tọrẹ gan. Tí wọ́n wá yà lé ipò yẹn, bàbá kan, bàbá àgbàlagbà, wọ́n kàn gbé machine kọjá náà ni. Wọ́n ní bàbá fẹ́ rí epo ní ẹni kan ta full tank fún bàbá yìí. Ní ilé gbàgbé 2000 ní full tank lọ́jọ́ náà lọ, lọ́jọ́ tí mo ń sọ ìrántí iye ẹ̀ tó jẹ́ mọ́, but 2000 wọ́n sà fún wọn pé kí wọ́n fi ta full tank sọ́kadà yẹn. Bàbá yẹn ò kọ́ gbọ́ dáadáa. Ó rò pé wọ́n ní kí wọ́n kí wọ́n tẹ̀kọ́ 1000 epo kékeré kan fún wọn. Wọ́n ní ẹni kí wọ́n fúlẹ̀ àbí kílẹ̀ wí? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Wallahi, bàbá yẹn dẹ̀ lọ sùn sẹ́nu táyà mọ́tò àfáwà. Tẹ̀mí mọ́lẹ̀ ò kọjá, tẹ̀mí mọ́lẹ̀ ò kọjá. Ó bá wá tẹ̀yìn mọ́lẹ̀ sẹ́wàá rẹ̀ mi lo epo òun? Inú ti dùn jù ní mẹ́rin bá tẹ̀yìn mọ́lẹ̀ kọjá, ṣé ẹ̀mí ní wàá lo epo òun? Bínú ẹ bá ti dùn jù, àwọn sàárà tí wọ́n ń sọnù, sàárà tí inú ẹ máa dùn, iṣẹ́ kan gbé so gbogbo tá bá fẹ́ ṣe fọ́lọ́n kó máa jẹ́ èyí tó dáa, ká fún ní the best of our ability, èyí tá lágbára. Wa amilu salihati Ọlọ́run, wa amilu salihati àwọn èèyàn náà, á tún wá dá sáwọn èèyàn. Wọ́n mọ̀ wá ní alábàágbé dáadáa, àwọn ẹlẹ́bí wọ́n mọ̀ wá ní èèyàn dáadáa. Ó normal kí gbogbo èèyàn má gba tèèyàn o, bọ̀ kò normal kó ṣe pé àwọn tó pọ̀ jù ní wọn ò gbà tiẹ̀. Ẹ jẹ́ n tún sọ. Ó normal kí gbogbo èèyàn mọ̀yàn léèyàn, Kí gbogbo èèyàn mọ̀yàn léèyàn bú o, káwọn èèyàn kan mọ̀yàn léèyàn bú o, ó normal o. Bọ̀ kò normal káwọn tó pọ̀ jù mọ̀yàn ní èèyàn bú, ká tó wá sọ pé gbogbo èèyàn. Àwọn èèyàn lè gbà tèèyàn tán, àwọn kan máa ní nǹkan against èèyàn, àbí eléyẹn normal. Bọ̀ wọ́n bí eléyìí, wọ́n bí eléyìí, wọ́n bí eléyìí, wọ́n bí eléyìí, bí èèyàn 10, èèyàn mẹ́sàn ní àà kú sí ni o, ẹ má kó fún o. Gbogbo nǹkan lẹ lè fi bá ṣàwàdà bí tówó kọ́ o. Ẹwà ní wọ́n kàn bá ìlú kọjẹ́ ni. Àà ṣé èèyàn mẹ́sàn náà wọ́n wá fi ètì ẹ? Normal now. Kí ni wọ́n ṣe tó fi bàjẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ wọn? Kí ni wọ́n ṣe? Wa amilu salihat. Òjíṣẹ́ ńlá sọ pé tí ẹrú Ọlọ́run kan bá jáde láyé, Ọlọ́run máa wá dẹ àwọn màláíkà sí àdúgbò tó ti sẹ̀mí. Ẹ máa lọ wo táwọn èèyàn ń wí pẹ́. Ẹ bá wá dé ìbàyàn ni wọ́n máa fọ́lọ́run fi gbà pé dáadáa wọ́n ń wí, dáadáa wọ́n ń wí, wọ́n lè yàn dáadáa ni wọ́n, nínú èèyàn dáadáa ni wọ́n lọ́lọ́run ní èmi náà dẹ́ consider rẹ̀ léèyàn dáadáa lọ́dọ̀ mi. Allahu Akbar. Òun ni túmọ̀ litakunu shuhada ala nnas. Olúwa, ẹ̀yin náà lẹ́ jẹ́rìí ara yín, ẹ̀yin náà lẹ́ jẹ́rìí ara yín lórí lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀hán. So wa amilu salihat, á gbìyànjú láti jíyàn dáadáa sáwọn èèyàn. Kí ni wọ́n jẹ́ pé èèyàn jíyàn dáadáa sáwọn èèyàn? Ẹni tó bá máa benefit àwọn èèyàn, èèyàn máa máa ṣe. Ẹni tó bá máa harm wọn, èèyàn ní ṣe. Ó bá tán. Ìgbà tí wọ́n bí ọ̀kan náà afá Islam pé kí ní ń jẹ́ ìwà dáadáa, ó ní badlu nada, ẹni tó bá máa beneficial kí èèyàn máa ṣe fáwọn èèyàn. Wa kafful adha, ẹni tó bá máa harm wọn kí èèyàn máa ṣe. Òun ní jẹ́ ìwà dáadáa. Ó bá tán. Gbogbo tá ń sọ pé á jíyàn dáadáa sáwọn èèyàn tá ń sọnù. Ẹni tó bá máa benefit àwọn èèyàn ká máa ṣe. Ẹni tí ó bá ní benefit wọn, tí ó bá máa harm wọn, ká mú kúrò fún wọn. So òun ní jẹ́ pé èèyàn jíyàn dáadáa. Illa alladhina amanu wa amilu salihat. Ó mìn pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí wrong. Èmi ìwọ̀n bìkítà ní kankan bá kọ́lọ́sà ti yọnu sí mi, bìkítà àwọn èèyàn wo nínú Kùránì, amanu wa amilu salihat. Tí èèyàn bá jíyàn dáadáa lọ́dọ̀ Ọlọ́run, as-salihu, èèyàn rí ní jẹ́ bẹ́ẹ̀, èèyàn rí, as-salihu, èèyàn rí ní jẹ́ bẹ́ẹ̀. Terminology yẹn, mustalahun shar'i, terminology sharia ni, ó ní ìtumọ̀ táwọn onímọ̀ fún. Ìtumọ̀ rẹ̀ ni alqaimu bí huquqi rabbihi wa huquqi ibadihi. Ìtumọ̀ sọ́lì ni ẹ, alqaimu bí huquqi rabbihi wa huquqi ibadihi. Ẹni tó mójútó ìwọ Ọlọ́run, lẹ́yìn náà ó tún mójútó ìwọ àwọn èèyàn. Wọ́n kò nǹkan pamọ́ sí lọ, ó dá padà bẹ́ẹ̀. Kò máa parọ́ fáwọn èèyàn, kò ṣe wá ní sùtá. Òun ní jẹ́ sọ́ọ̀lì. Wọ́n ní tíyàn bá mú kan tí ò mú kejì máa, kò jẹ́ sọ́ọ̀lì. Ó kọ́ mọ̀, ó jẹ́ qaimu bí huquqi rabbi, ó mójútó Ọlọ́run, ó mójútó àwọn èèyàn. Ẹ̀yin lẹ́ máa play orin, ẹ máa fi disturb gbogbo ará àdúgbò, àwọn èèyàn ní rọrùn sùn. Àwọn ẹ̀rọ Ọlọ́run ká wá náwó sókè, wọ́n wí nǹkan sí ọlá. Ha! Wọ́n ní Ọlọ́run, ájì tí ò já gbádùn yìí, bí sí máa ń ní wá lá ní gbogbo òru nù. Ọlọ́run, bá wa tó. Subhanallah. So, ẹ wá ní, Ọlọ́run nìkan lèmi ń bá dílò, èmi ò gbọ́ àwọn èèyàn, wàhálà táwọn èèyàn nìyẹn. Ah, ah, rárá. Tí èèyàn bá kọ́ ọmọ pẹ̀lú kọ́, òun ní ó fi já sí pé ẹni tí ó ń ṣe dáadáa sáwọn èèyàn náà, ó jíyàn dáadáa, èèyàn dáadáa ní to the core, but kò ní ìmán. Ṣé èèyàn rere ni? Sọ́ọ́líhù ni? Kí ló fà? Kò kọ́ ọmọ pẹ̀lú huquqi rabbihi. Òun gan lákọ́kọ́. Ah, ó kàn wá dá sáwọn èèyàn, ní dá sọ́lọ́run, ó dánú. Bá a máa gbìyànjú láti dá sọ́lọ́run, á dẹ̀ máa gbìyànjú láti dá sáwọn èèyàn. Òun láfi jẹ́ kí ni? Sọ́ọ̀lẹ̀. Kọ́lọ̀n kó ṣe wá bẹ́ẹ̀ o. Kọ́lọ̀n kó ṣe wá léèyàn rẹ̀ o. Illa alladhina amanu wa amilu salihat. Kí lẹ́lẹ́kẹta? Wa tawasaw bil haqq. A máa wá sọ òdodo fúnra wa. Èèyàn ò lè rìn kórí má mì. Àwọn màláíkà nìkan lọ́lọ́run dá pé kí dẹ̀ ló fà? Àwọn ni wọn ò ní errors tí wọ́n ń ṣe, wọn ò lẹ́ṣẹ̀ tí wọ́n ń ṣẹ̀. Kí ló fà? Wọ́n pè kíní kan ní will, mashia, will, ability to think, to decide. Àwọn màláíkà ò ní. Ọlọ́run ò fá wọn.
Àwọn Ọlọ́run la ya'suna Allaha ma amarahum wa yaf'aluna ma yu'marun. Àwọn iṣẹ́ lọ́n, iṣẹ́ lọ́n wọ́n fi ń sọ fọ́lọ́n pé má dá wọn Ádámọ̀ o, atajalu fiha man yufsidu fiha wa yasfiku dima. Wọ́n wá sọ fọ́lọ́n pé wa nahnu nusabbihu bihamdika wa nuqaddisu lak. Àwa ti tó, àwa ń fọ́ ẹmọ́ gan. Àwọn màláíkà dẹ̀ ń sin lọ́n tó tọ́, wọ́n ń sin lọ́n. Anábì ni attati sàmà, sánmà ń gbin, wa huqqa laha an ta'itta, ó dẹ̀ tó kó gbin. Anábì ni sánmà máa ń gbin, wa huqqa laha an ta'itta, ó dẹ̀ tó kó gbin. Anábì ni kò sí space kan ní sánmà tó lè occupy ìka ọmọ ènìyàn àfi kí málàkù wà ńbẹ̀ tí ó máa sin lọ́n. Ìmọ̀ bóyá gẹ́tẹ̀, kò sí space kan ní sánmà tí a lè gbọ́wọ́lé báyìí, níbi tí sánmà ṣe kíni tó kárí nǹkan tó wúwo dé. Àtọ̀ ti sàmà, sánmà ń gbin, wa huqqa laha an ta'itta, ó dẹ̀ tó kó gbin. Ẹ wá rú àwọn ẹ̀dá Ọlọ́run tí wọ́n mẹ́ ni àwọn màláíkà ń sin lọ́n. Nusabbihu bihamdika wa nuqaddisu lak. Olúwa ni yusabbihuna al-layla wan-nahara la yafturun. Kéré wọn, àwọn màláíkà ń sin lọ́n, Ọlọ́run ló dá wọn bẹ́ẹ̀. Ṣé ẹ wá rí àwa, Ọlọ́run dá wa, á ṣe lọ síwájú, á ṣe wá sẹ́yìn ni, á ṣe dá, á tún ṣe èyí tó kú dẹ́ka ètò ni. Ọlọ́run ṣe dá wa nù, bómi ènìyàn ṣe rí nu. Wọ́n ní àwọn àfáà ní Ọlọ́run fi sọ pé fa amma man thaqulati mawazinu. Wọ́n lọ́lọ́run sọ pé kamulati, tóró ti mọ̀ pa lè ṣe kó pé ó ní thaqulati ló request fún. Can make sure pé iṣẹ́ dáadáa rẹ̀ outweigh ti iṣẹ́ aburú, bọ̀ pé kó má ní iṣẹ́ aburú rárá. Wọ́n náà lọ́lọ́run fi sọ pé fa amma man thaqulati mawazinu, kò fi sọ pé kí ni fa amma man kamulati, torí pé èèyàn lè pé láwa o, lọ́mọ ànábì Ádámà o, bàbá tí ń ṣe èyí tó dá, á máa ṣe èyí tí ó dá. Bọ́ iye ọmọ ènìyàn wá ní pé tí wọ́n bá ti wá pè sákìyèsí èyí tí ó dá wọn, yóò wá try láti draw rẹ̀, láti draw rẹ̀ bá pé òun jù lẹ́fọ́ náà. Iye ọmọ ènìyàn nù. Watawasaw bil haqq. Ibi tí wọ́n bá wá pè wá sákìyèsí sí pé ìwà báyìí ẹ máa ń wò kò dá o, tún bẹ̀ ṣe. Ó dá ẹni tó bá pè wá lọ́jọ́ mi, ó lè má rí gbé kalẹ̀. Òdodo òun ni káwa ṣe kí ni, káwa wò, káwa máa correct ẹ̀ lórí presentation rẹ̀ lọ́jọ́ míì, ó má jẹ́ ẹsẹ̀kẹsẹ̀ òun náà. Tó ní pé tá bá ti correct ẹ̀ lórí presentation rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, tó bá tún rí dáadáa mi, kò ní lè ṣe kí ni, kò ní lè pè wá sí mọ́. Ẹnìkan wá pè wá sákèésí dáadáa nísìnyí, àfẹ́ ẹ̀ máa ń bínú, bínú tí máa ń pọ̀ jù. Ànábì sọ pé báyìí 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 kíní kan, ẹ máa bínú bí kíní kan, ẹ wà máa sórí bí kíní kan. Ẹ wo bó ṣe present ẹ̀, so present ẹ̀ dáadáa, ẹ wọ́n kó present ẹ̀ dáadáa. Tó ìwọ as ọmọ ènìyàn, òkùnkùn oníkùn kó nínú máa mọ̀ nú ẹ̀. Balil insan ala nafsihi basira. Ìyẹn náà máa mọ̀ tí èyí bá bínú tó ṣe pé òun kan rò bẹ́ẹ̀ ni, ìṣètí tí wọ́n lè ṣàlàyé nípa ẹ kàn wá rò bẹ́ẹ̀ ni, ẹni ń frustrate mi ni. Ẹ̀yin ẹ wo ọjọ́ báyìí, ọjọ́ báyìí, ọjọ́ báyìí ló ní wá gbowó òun, mo lọ, kò fún mi, ó tún dá oṣù mi fún mi, mo tún lọ, ẹlẹ́ẹ̀kẹjọ tí ń wà ní ṣe mọ̀ so wọ́n mọ̀ pé ìbínú bọ̀, ó fẹ́ jọ lójú ẹ̀ pé ó wà sálẹ̀ ìbínú, ó kàn fẹ́ jọ bẹ́ẹ̀ ni. Tó bá yẹ pé èèyàn máa ń bínú, èèyàn ó ṣe kí ni, èèyàn ó mọ̀, èèyàn ó appreciate ẹni tó bá dẹ̀ lè appreciate ẹ̀ fílẹ̀, kàn sọ pé ó ti gbọ́. Presentation tí ò wá dáun, má correct ẹ̀ lọ́jọ́ òun o, tó ní pé tó bá correct ẹ̀ lọ́jọ́ òun, ó possible kó má wá sọ mí fún yàn mọ́. Ní ọmọ correct ẹ̀ lọ́jọ́ òun, ìwọ náà jó díjọ́ mi pé ájì kìíní ní last week tẹ́ wá bá mi pé ìmọ̀ ń bínú tẹ́ sọ̀rọ̀ náà, mo rí pé bẹ́ẹ̀ ni Ọlọ́run dẹ̀ bá ń san yín lẹ́san, bọ̀ wọ́n yìí gbọ́rọ̀ kalẹ̀ bẹ́ẹ̀ o. Wọ́n bá gbọ́rọ̀ kalẹ̀ báwọn lọ́jọ́ mi, àwọn èèyàn lè yọ, wọ́n lè fọ́yàn ní etí o. Ẹ máa mọ bẹ́ẹ̀ sì máa gbé ọ̀rọ̀ kalẹ̀. Wallahi ẹni náà máa appreciate ju tẹ́ bá sọ fún ní ọjọ́ òun lọ, ẹsẹ̀kẹsẹ̀ òun lọ. Kódà ẹsẹ̀kẹsẹ̀ òun, ó lè rí pé ò fẹ́ gba òdodo lójú rí bẹ́ẹ̀. Ó lè pé èèyàn fẹ́ gba òdodo ni. Ẹ̀hàn. Sọ àmọ̀ pé ra wa sákìyèsí torí pé èèyàn ò pé tán náà, èèyàn ò pé tán. Ẹ wo dídí òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, bá nàbí ṣe mọ Ọlọ́run tó tí wọ́n dọ́lọ́run mọ̀, Àwọn ọmọlẹ́yìn wọn dẹ̀ ń wí ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ ẹbọ, ànábì ò dẹ̀ realize. Àwọn ọmọlẹ́yìn ló dẹ̀ realize. Ọ̀ntìgbà tí Yẹ̀húdí tó wá o, Yẹ̀húdí ló wá call attention wọn sí. Yẹ̀húdí ló wá bá nàbí, ó ní innakum tunaddidun, ẹ̀yin náà máa ń ṣẹbọ, wa innakum tushrikun, ẹ máa ń ṣẹbọ pẹ̀lú Ọlọ́run. Taquluna ma sha Allahu wa sha'a Muhammadun, ẹ máa sọ pé tọ́lọ́n bá fẹ́ àti tánàbí náà bá fẹ́. Ẹnìkan sọ pé ah, ṣẹ́ lọ hajji lọ́dún tí ń bọ̀ yìí, tọ́lọ́n bá fẹ́ àti tánàbí náà bá fẹ́, àwọn ọmọlẹ́yìn rẹ̀ máa ń sọ. Wa taquluna wal Kaaba, ẹ máa ń sọ pé ẹ fi Kaaba búra. Bí wèé bá sọ, àwọn ọmọlẹ́yìn rẹ̀ máa ń sọ. Yehudi tí èso ọmọlẹ́yìn Ànábì Muhammad sallallahu alaihi wasallam, òun ní sọ báyìí fánàbí. Òun làwọn onímọ̀ máa ń sọ pé Yehudi nímọ̀, wọn ò lo ìmọ̀ ni wọ́n fi di màgìdúbì àléhìn. Ohun tí wọn táwọn ànábì ò realize, táwọn ọmọlẹ́yìn náà ò realize, Yehudi ló wá call attention wọn sí. Ànábì wa torí ẹ̀ pé yẹ̀bí Yehudi ni, kánábì wa ni kí ló kàn ọ́, sẹ́sìn wa ló ń ṣe ní. Ànábì ò kú fún ànábì ṣe kí ni, wọ́n gba òdodo ni. Unzuru li dhatil qawli la lil qa'ili falhaqqu maqbulu walau min jahili. Unzuru li dhatil qawli, ọ̀rọ̀ tí yẹn bá sọ ní owó, wọ́n wo ẹni tó sọ nígbà míì, wọ́n wò. Falhaqqu maqbulu, gbogbo tá bá ti ródòdó lámà gbà, walau min jahili, kó bá ṣe pálá ìmọ̀kan ló sọ òdodo náà fún wa, gbogbo àjẹ́ ń ta àgbá tiẹ̀, gbogbo bí tó dodo bá ti wá káwà mọ́ gbódòdó. Anábì ò kó fún kó rọ́bíṣì Yẹ̀húdí yẹn, ṣe bí Yẹ̀húdí ni ẹ, ṣe bó ìsọmọlẹ́yìn wa. Anábì ò rọ́bíṣì, anábì pé àwọn ọmọlẹ́yìn ẹni sallallahu alaihi wasallam, ẹ máa ń sọ nǹkan báyìí, ẹ má sọ máa o, ẹ máa sọ pé masha Allah wa sha Muhammadun, tèmi tọ́lọ́n bá fẹ́ àti ànábì náà, ẹ má dèmi àtọ́lọ́n papọ̀ o, tọ́lọ́n bá fẹ́ ni o, Ọlọ́run nìkan ni tó bá fẹ́ ní ṣe ń ṣe. Ẹ dẹ̀ má sọ pé wal Kaaba, ẹ má fi Kaaba búra mọ́, ẹ má sọ pé kí ni wa rabbil Kaaba, ẹ má fi Ọlọ́run tó ní Kaaba búra. Ànábì gba òdodo àbí ó gba òdodo? Wọ́n gba òdodo despite pé ni wọ́n ṣe campus wọn. Gbogbo tó òdodo bá ti wá, kò bá máa wà ní campus tiwa, tó bá àtijọ́ òdodo àwọn ó gbà. Watawasaw bil haqq watawasaw bis sabr. So wọ́n dẹ̀ máa gbára wọn níyànjú sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. So inshallah bi'idhnillah, ibi tí a máa rí bá máa lé ní. So eléyìí lè rí masáìlì mẹ́rẹ̀ẹ̀rin. Abẹ́lọ́wọ̀n bá dẹ́dà wa subhanahu wa ta'ala, ìta wí kọ́lọ́n kójó ṣe mi tí mo ń sọ láǹfààní àtẹ̀yìn olùgbọ́ mi alápọ̀nlé. Abẹ́lọ́wọ̀n ládá èyí tí ó ṣe ńlá Muhammad sallallahu alaihi wasallam tí wọ́n ló wà ní irú majalis báyìí, majalis dhikri, àyè tí wọ́n ti ń sọ oúnjẹ mi, ọ̀rọ̀ Ọlọ́run. Abẹ́lọ́run kọ́lọ́run kó má dùn wá ní ládẹ́ o, kọ́lọ́run kó lò wá fún ẹ̀sìn rẹ̀. Ọlọ́run ó lo àwọn sàábé, kọ́lọ́run kó lo àwa náà fún ẹ̀sìn rẹ̀, kó fi wá gbé Ìsìláàmù ga, kó fi wá gbé súnà nábì Muhammad ga, kó fi wá paná adẹ́bọrẹ́ o. Allahumma taqabbal minna innaka anta as-sami'ul alim wa tub alayna ya maulana innaka anta at-tawwabur rahim. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Hadha wa sallallahu wa sallam wa Barak ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.